Ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ifá ní ọ̀pẹ̀lẹ̀ lójú tán ló dakùn délẹ̀ dífá fún pèrègede tí í ṣe yèyé ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Pèrègede ìwọ ni yèyé ojúmọ́. Ojúmọ́ mọ́ o, ọ̀yẹ́là, ajé àwa gbárí òwúrọ̀. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́, ẹ kú ojúmọ́. Ọba tó ní wá yóò dúró tì wá. A ò ní dààmú, a ò ní bára ìfọwọ́ tì í. Èmi a máa wí wípé Elédùà dákun, má sọ wá di adọ́run mòótọ́. Ilé ayé ni ó ti jẹ́ àṣe ká sì gbọ́lé ayọ̀. Èmi ò kórìíra ẹ̀sìn kankan o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ṣùgbọ́n ìdá ni yóò pèrè ẹ̀ lẹ́rú. Ìdá ni yóò pèrè ẹ̀ lẹ́rú. Oníṣẹ̀ṣe ni ọ́ láàárọ̀ yìí, Mùsùlùmí ni ọ́ láàárọ̀ yìí, onígbàgbọ́ ni ọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ mi ṣe ọ́ láǹfààní bó bá rò bẹ́ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ olórí ẹlẹ́sìn ntádà ntàjẹ́ ó ti sọ wọ́n di bá míì nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣẹ̀sìn, ẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣe mọ́, ẹ̀sìn ni wọ́n ń ṣe. Àpẹẹrẹ, màá máa mú jáde fún yín nínú àwọn tí wọ́n pera wọn ní ìjẹ́ Mùsùlùmí, tí wọ́n pera wọn ní ìjẹ́ àfáà. Níbi tá ti mọ̀ wípé béèyàn ò bá láròjinlẹ̀ dáadáa, rò ó kó o tó ṣe in Islam o. Rò ó kó o tó ṣe òun ní Islam. Torí àwọn tí wọ́n dá dúró tán dá ṣe ní mímọ́ lásán wọn ò pọ̀ ju àwọn bí àwọn alámúlùmálà. Bí àwọn alámúlùmálà. Ẹ bá mi pín ètò yìí. Nínú gbólóhùn Àfáà Abdulhakeem tí wọ́n sọ síta tó fi léde ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, ó sì mú oní tí ẹ mọ̀ pé èèyàn lè tú láwà ní at any time. Èmi ṣe bí tẹ́ bá ti dé, ẹ dé dalẹ́ ni. Ó sì gbé láwà ní orí ẹ̀. Bẹ̀rẹ̀ láti bí pé ẹ má jẹ́ atara yín o, ẹ má tara yín o. Ẹlẹ́ṣẹ̀ làwa àfáà o, gbogbo àwa àfáà ẹlẹ́ṣẹ̀ ni àwọn. Ta ni? Ẹlẹ́ṣẹ̀ làwọn. Ẹ gbọ́ gbólóhùn yẹn. Bẹ́yìn wọ̀nyí bá wá ṣe jù, á lu ẹnu yín fọ́. Á lu ẹnu yín fọ́. Afáṣẹ mọ̀ wípé ìgbà tí Yorùbá Nation tẹ́ ẹ̀ ti rí nǹkan sọ́ńbẹ̀ mọ́ lẹ́ti lọ sí relegation. Ẹ pé mo mọ̀ yín dáadáa. Wọ́n tí ìmọ̀ yín débi pé ẹ kẹsẹ̀, ìmọ̀ pé ẹ kẹsẹ̀ o. Ẹ kò ń ò dẹ parọ́. Ó sọ physical, ó ní train boxer làwọn. Ṣé mọ̀ tí nǹkan fi gòyàn déta pé à tẹ bá dájà lẹ̀ àmọ́ kẹsẹ̀ ojú ẹsẹ̀ ó sì ti sí láwà nídànù jù láwà. Ẹ bá mi tẹ láìka lọ. Ẹ̀yin bàbá yìí, àbí kẹsàn-án wa o. Afa Abdulhakeem oníláwà ní ṣe rí Yorùbá Nation tẹ́ kàn fi kún ló ń dùn mí. Ẹ ti lọ relegation nínú Yorùbá Nation, ẹ mọ̀ gbé ti Yorùbá Nation jáde pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ọwọ́ tá a fà fi fẹ́ jáde padà fúlì tó fi fẹ́ jáde yìí, ìpadàbọ̀ Abraham Hakeem ó le gan o. Ó dẹ̀ gbé láwà ní, ó dẹ̀ ṣí ní ẹ mọ̀ tọ́rọ̀ bá káyàn la, mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Tọ́rọ̀ bá káyàn la tó dùn èèyàn pé à ẹ̀yin babaláwo yẹn mọ́ kọjá yìí o, ẹ mọ́ kọjá yìí o. Train boxer lọ́pọ̀lọpọ̀ àwọn àfa o, train boxer. Tẹ́ ẹ bá kọjá yìí, á lu ẹnu yín fọ́. Ta lọ́lọ́run?
Má jẹ́ kí ọ̀gá ọ̀rọ̀ ṣe é rí ọwọ́ pé train boxer ni wá tó bá di 1-2. Ṣé ẹ wá rí yẹn wá fọ́ níbi púpọ̀ o. Ojú ẹsẹ̀ èmi ṣe bí tó bá ti wé òṣùká yẹn, mosquito net, èmi ṣe bí tó bá ti ojú ẹsẹ̀ wọ́n dẹ̀ yọ lọ́rùn. Àáfàá Akeem, why? Ẹ mọ̀ pé ẹ bà ìjórúkọ àwọn àáfàá jẹ́, ẹ dẹ̀ yọ lọ́rùn lójú ẹsẹ̀, bó ṣe tóbi tó ẹ sì gbé kalẹ̀. Ló bá di á lu ẹnu yín fọ́. Ẹ sì pera yín ní ìjà àáfàá, ẹ pera yín láàfáà. Kí gan ni, kí ni ìtumọ̀ àáfàá? Mùsùlùmí tẹ̀ ń preach Islam tẹ́ ẹ sọ tí wọ́n mú wá tẹ́ ẹ ní káwọn èèyàn ó gbà, ṣé bí ẹ ṣe mọ tọ́rọ̀ bá di ọ̀rọ̀ pé kínní bẹ́ẹ̀ ṣe mọ dúró lórí pé ẹ lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn parí. Ẹ yẹ lẹ́ni èèyàn tẹ̀lé. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ ni o, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ ni o. Ṣé mọ̀ pé òjò ti ń pagún ẹ̀yin náà bọ̀ lórí social media yìí ọjọ́ pẹ́. Ẹ wá sọ òṣùká sọ́run ọ̀run ròyìn tá ẹ bá dé ni. Ẹ wá sọ òṣùká bàǹbà yẹn, ẹ wá sọ kalẹ̀ lórí social media níbi tọ́rọ̀ ká yín lára rẹ pé à tẹ ẹ bá yọwọ́, ṣé mélòó nù wa lẹ fẹ́ lù, mélòó wa lẹ fẹ́ lù? Ẹ ṣé torí pé ẹ kẹsẹ̀ nísìn àwa ẹ expect pé ah, oh my God, oh my God, àáfàá train boxer, kí ló dé, kí ló dé? Mo sọ́njò ní mo ní jàgídíjàgan ní Islam. Ẹ̀yin lẹ́ ja taekwondo, ẹ̀yin lẹ́ ja boxer, ẹ̀yin lẹ́ lò pa, ẹ̀yin lẹ́ lo gbogbo ẹ̀ mọ́ra wọn. Kí ló dé? Ẹ mọ́ tara yín, ẹ kàn mọ́ para yín dànù. Ntọ́ bá wà ń bẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ò fàjà. Ẹ fẹ́ni tó bá ní làákàyè, ṣé tèmi ń ṣe tiẹ̀ ni. Ọ̀rọ̀ wa ka yín ládé bíi pé àkọ́kọ́ ẹ sọ òṣùká, ẹ sọ síláwà níní, ẹ sọ kalẹ̀, ẹ sọ kalẹ̀ lórí social media níbi tó ka yín ládé. Definitely tẹ́ ẹ bá rìn tẹ́ ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gan, ẹ mọ̀ kú lẹ́sẹ̀, ẹ mẹ̀sẹ̀ jà lẹ́ẹ̀ bá wa lẹ́ẹ̀ bá ẹ lẹ́ẹ̀ jáde kẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ síwájú ogun Yorùbá Nation, kẹ́ ẹ lọ gbá ẹ̀sẹ̀ gidi, kẹ́ ẹ gbá ẹ̀sẹ̀. Bí mo ṣe mọ̀ pé ẹ̀sọ́ lórí social media tó, èmi mọ̀ pé ẹ kó ẹ̀ṣẹ̀ o, èmi ò mọ̀ o. Àfi bẹ́ẹ̀ ṣe gbé jáde tọrọ ń ka yín náà pé à ẹ mọ̀ tẹ̀ra yín, ẹ̀yin babaláwo ẹ̀yà ẹ mọ̀ tẹ̀ra yín, ẹ̀yin náà sún Ọlọ́run dáadáa o. Àwọn àáfàá yìí kẹsẹ̀ o, gbogbo eyín yín wọn láwọn ó gbọ̀n yọ, gbogbo eyín yín. Ẹ wá wò ó, èèyàn ṣe gba Islam látara ru yín. Ẹ̀yin téèyàn sẹ́yìn táì sẹ́yìn, àbí téèyàn sọ̀rọ̀ táì sọ̀rọ̀, tó ti di pé ẹ gba lẹ́sẹ̀, ẹ gba lẹ́yìn yọ. Ṣé tẹ́ bá tẹ́yìn bá fẹ́ gba Islam, ṣé ẹ̀yin yìí yóò mẹ̀sìn wù yẹn? Ẹ̀yin tẹ́ ń sẹ̀sìn, tẹ́ lẹ́ ń sẹ̀sìn, sẹ́sìn ẹ̀yin wọn yóò wù yàn? Ṣé ẹ̀sìn ẹ̀yin wọn yìí ṣé yóò wù èèyàn? Ẹ sì mọ̀ pé ń tẹ́ bá fà á láwàdà kẹ́ríkẹ́rí ni ẹ lè níyì. Tẹ́ bá jẹ́ pé lótìtọ́ ní Islam jẹ́ àlàáfíà, ó yẹ kẹ́ ẹ preach àlàáfíà fún wa ni. Ẹ wá mọ tó dùn mí jù ní ọ̀rọ̀ yín, wọ́n ń fi àáfàá Yorùbá Nation parí ọ̀rọ̀ yín torí tó fún yín ní star nìyẹn. Ìgbà tẹ́ ẹ sì wà nínú Yorùbá Nation, bí nǹkan ṣe gbóná tó le tó, ẹ sọ gbólóhùn pé ẹ kẹsẹ̀. Ṣé ẹ rọrọ̀ tó dùn yín rí ni? Ìgbọ́ lẹ́nu yín pé ah, mo mọ̀ kẹsẹ̀, àfi bẹ́ẹ̀ ṣe wí, àfi bẹ́ẹ̀ ṣe wí yìí pé ẹ so internet tó sọ yìí náà wẹ́ tẹ́ bá gba afẹ́fẹ́ lẹ́sẹ̀ ló kù, tẹ́ mú afẹ́fẹ́, tẹ́ mọ ká afẹ́fẹ́ lẹ́sẹ̀ gidi, tẹ́ kàn kú, tẹ́ gba afẹ́fẹ́ lẹ́sẹ̀ kú dànù. Ah, jàgídíjàgan ní Islam, mo tó tàn sọ jàgídíjàgan, alákatakítí. Nbọlá tí ìjọ sọ̀rọ̀ dé tó ti di pé ẹ gba gbogbo eyín wa yọ, kéèyàn sì wò mí sòsò báyìí kó sì yọ gbogbo eyín mi débi pé mi gan ò ní gbé eyín mi kalẹ̀. Ibo láti ìjọ sọ̀rọ̀ dé, ọjọ́ ẹsẹ̀ yín ti ń jẹ légbò, Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin àfáà yẹ ẹ̀ jáde. Ẹ bá mi tẹ like and love. Ibo la tí ìjọ sọ̀rọ̀ ẹnu dé? Ọjọ́ tí ẹ ti ń mú ọ̀rọ̀ ẹlẹ́bọ, ọ̀rọ̀ onífá, ọ̀rọ̀ ọlọ́sùn, ọ̀rọ̀ eléégún tẹ́ ẹ ti ń sọ, ta ló pin yín lọ́wọ́? Ẹ̀yin náà ṣe rí ẹjọ́ tí ò sàn, ẹjẹ́ á fún ẹlẹ́jọ́ kó dáa. Ẹjọ́ tí ò sàn, ẹjẹ́ á gbé fún ẹlẹ́jọ́ kó dáa. Ọjọ́ tẹ̀yin wọ̀nyí ti ń jáde, tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ nípa Islam, ẹnìkan jáde, ó ní ta lọ́lọ́run kò ṣe dá, àwọn kan ló ṣe dá. Ẹ jẹ́ mi sọ point kan fún yín lónìí o. Ta lọ́lọ́run ò ní ṣe é pin lọ́wọ́ níwọ̀n ìgbà tẹ̀yin àfa ò bá stop ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá stop ìwà àsọdùn ẹnu yín, ìbanilórúkọjẹ́ yín, kẹ́ ẹ stop ẹ̀. Ẹ bá mi tẹ like and love. Tẹ́ ẹ̀ bá stop ẹ̀, kò ní ṣe é pin lọ́wọ́. Ẹ get me? Tẹ́ ẹ̀ bá stop ẹ̀, kò ní ṣe é pin lọ́wọ́ o. Ọ̀rọ̀ wa rèé, àjọsọ̀rọ̀ ẹ̀sìn ni. Níbi ẹ ti ń pariwo ẹ, Ṣàngó tí ò lè sọ̀rọ̀, Ògún irin tí ò lè sọ̀rọ̀, Èkó tí ò lè sọ̀rọ̀, kìnnìkan tí ò lè sọ̀rọ̀, ṣé wọ́n ṣù yín ni? Ọjọ́ kẹtẹ́ ẹ ti ń tọwọ́ bọ ìjọ́mọ nìyẹn oníṣẹ̀ṣe, ṣé wọ́n ṣù yín? Ṣẹ́nì kankan sọ pé òun ó bá yín jà? Ṣẹ́nì kankan nínú babaláwo, nínú oníṣẹ̀ṣe sọ lórí ògùn sí yín? Àfa Abdulhakeem, ayé nífẹ̀ẹ́ yín ju tẹ́ ẹ ṣe lọ. Ayé nífẹ̀ẹ́ yín ju tẹ́ ẹ sọ lọ. Ọ̀rọ̀ tí máa ń ká yín lára jù lẹ fi máa ń sì sọ. Ṣàgbẹ́tẹ́ bá ń sọ̀rọ̀, àṣìṣọ́ máa ń pọ̀ ní ọ̀rọ̀ yín, ẹ̀ẹ̀kan mọ́ ni o. Ẹ máa ń sì sọ gan láti ìgbà Yorùbá Nation. Ẹ máa ń sì sọ gan since tẹ́ bá ti overreact. Ẹ dẹ̀ lẹ́ nímọ̀ lójú tèmi yẹn, nímọ̀ ẹ nímọ̀ kankan, ìmọ̀ kankan ò sí lórí yín. Àpẹẹrẹ rẹ̀ o, ṣe rí ẹ̀sìn kò ṣe ń tà jẹni nípa lé lórí, but Islam, jàgídíjàgan ni Islam. You must, ẹ̀sìn kì í ṣe dandan o láti gbà. Àwọn bàbá wa tànà kì í ṣe pé wọn ò gbọ́n. Tó bá bí ọmọ tó bá lóun ò ṣẹ̀sìn àwọn ẹ̀sìn wọn, bá mi tẹ́ like and love, wọ́n ti ń flag wa. Tó bá lóun ò ṣẹ̀sìn wọn, àwọn bàbá yẹn ò kì í bínú. Àwọn bàbá yẹn, wọn kì í bínú ṣe tó bá wù ọ́. Ọlọ́run in tó mọ̀ wá lára nìyẹn o. In tó mọ̀ wá lára nìyẹn o. Ibi tí ìṣẹ̀ṣe ti yàtọ̀ sí Islam ni o, kò papọ̀ o. Islam, dandan o gbọ́dọ̀ ìní bẹ́ẹ̀ nù Kùránì wọn, ìní wọn kọ́ sórí, ìní wọn kọ́ sí orí. Dandan o gbọ́dọ̀ ṣe ni, bó o ṣe wá pa ẹ́ tàbí káfáyé sùn ọ́ ẹ́. Ṣùgbọ́n látayébáyé táwọn àbáyé ti ń darí, tí wọ́n ti ń ṣe é bọ̀, ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe tá fi ń wò ni pé báwọn ọmọ wa náà ló wà ń bẹ̀, báwọn ọmọ táwọn bí tí wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe ló wà ń bẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ntọ́pọ̀lọpọ̀ wọn rò lẹ́fì máa tú ìran àfáà míì, lẹ́fì máa bá pé ògùn wọn bọ́ ń lé wọn, lẹ́fì máa bá pé babaláwo ni bàbá ẹlòmíì, lẹ́fì máa bá pé ọdẹ ni bàbá ẹlòmíì. Àwọn bàbá yẹn, wọn jẹni nípa, wọn múni ní tipátipá. Mo ní àgbà kan tó jẹ́ wípé nínú ọmọ ẹ̀, ọmọ kan péré nínú ọmọ bíi méje tó bí, ọmọ kan péré ló ṣe ìṣẹ̀ṣe. Gbogbo àwọn tó kù bá àfáà lọ ni. Ẹ̀yin wọ̀nyí lẹ jẹ́ kójú wọn ó là, ẹ̀yin wọ̀nyí lẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀ ń rí wọn bí àwọn tó gọ̀. Ẹ̀yin lẹ ń jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo tó ń ṣe fún yín lónìí, ìǹtẹ́ ẹ ṣe, ẹ̀san ni wọ́n ń fún yín padà. Ìpẹ́ ẹ̀rẹ́ tí gbà nǹkan kan ẹ̀ wọ́n àti ìsọ̀rọ̀ kan fún yín, ó ti dọ̀rọ̀ àkùrà wa lẹ́sẹ̀. Ntẹ́ ẹ̀ tí gbọ́ nǹkan kan tẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀ gbọ́ nǹkan kan rárá. Wọ́n àti ìsọ̀rọ̀ kan fún yín nínú tẹ́yìn ti sọ sẹ́yìn. Ẹjọba mi tẹ́ láìkẹ́ lọ nínú tẹ́yìn ti sọ sẹ́yìn, tẹ́ ti ṣe sẹ́yìn. Ẹ àwọn yìí tí àwa yìí tí sọ nǹkan kan fún yín. Àwọn bàbá yẹn ò mú wọn àwọn ọmọ wọn pé dandandandan sáwà ṣe fẹfẹ ṣe dandandandan tá à ń ṣe ni kó bá wa ṣe. No, wọ́n wò pé tó bá wù ọ́, o lè dá decide. Tó bá wù ọ́, tẹ́lẹ̀. Ẹ̀sìn tẹ́ ẹ fi tipátipá mú yàn wọnú ẹ̀ kò lè ṣe dáadáa. Mo mọ èèyàn mẹ́rin márùn-ún tó jẹ́ wípé torí ìpọ́njú ló fi gbà Islam, torí ìpọ́njú, torí ìpọ́njú.
Ẹ àpẹẹrẹ ìpọ́njú, ibi tí n bá ti rí jẹ rí mu ńlọ́pọ̀ ń bẹ̀. Ẹni tí ò rí jẹ, àbá kínní ojú ẹsẹ̀, kódà kó jẹ́ Christian ni wọ́n yí ó kọ rẹ, wọ́n bọ̀ wá ó kọ ànábì kan dé nsìn, wọ́n bọ̀ wá tí wọ́n mọ̀ pé ọ bí òkúta ẹ̀sìn, bí ìfilẹ̀ ẹ̀sìn lóko tí ò nítumọ̀. Tó bá ti wá ń pè ọ́, wọ́n mọ̀ fún ọ lówó, bóyá owó oúnjẹ, wọ́n bọ̀ yàwó ẹ, wọ́n mọ̀ fọ́mọ ẹ. Not necessary. So àti ìjọ sọ̀rọ̀ kankan tá a bá jọ tọwọ́ bọ̀ pé báyẹn ni adìẹ kìíní ẹyẹlé ní báyìí tán, adìẹ bá yìí tán, tádìẹ bá ti wá tán, adìẹ gbé kúkú wa. Àáfàá kí mo ní kúkú train boxer, ó sì ṣí láwà ní fara mosquito net, ó sì gbé kalẹ̀. Mo ti ẹsẹ̀ bẹ́ẹ̀ gba, ẹ máa gbá fóònù yín ní kúkú mbẹ́ ni. Èmi mọ̀ pé ẹ máa sọ̀rọ̀ lásán lọ ni. Kí ló dé tẹ́ ẹ bá ṣe báyìí lọ, ẹ máa dínkù ní Islam, ẹ dínkù gan, torí kò sẹ́ni tí ó bá yín ṣe. Ẹ bá yín ṣe, ẹ lè rí èèyàn. Ẹ bẹ́ẹ̀ mi tẹ́lẹ̀ kan lọ, ẹ lè rí èèyàn. Báwo lẹ ṣe fẹ́ rí èèyàn? Báwo lẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe náà lẹ́rìí èèyàn? Ẹ̀yin lẹ́gbẹ̀rẹ̀ yín ṣépè, ẹ̀yin lẹ́bọ̀ọ́ tàtẹ́ gbà yẹn ń kúkú, ẹ̀yin lẹ́ sọ pé ẹ̀yin lẹ́wọ̀n èèyàn lu tọlọ́pàá, lẹ́mọ̀ fọlọ́pàá halẹ̀. Gbogbo nǹkan ní Islam bàjẹ́ sí, gbogbo nǹkan, gbogbo nǹkan. Àwọn tó fẹ́ preach peace nínú yín, ẹ tún sọ wọ́n dẹ́lẹ́bọ. Ẹ lórí wọn ò pé láwọn tó fẹ́ preach pé ìrọ̀rùn ní kinní yìí, ẹ má jẹ́ àṣẹ báyìí. Ta ní bẹ́nu ayé tó dá tó jẹ́ pé tó lóòrùn dá tó pé? Ẹ̀yin tí ń yọ, ẹ̀yin tí ń sọ ti yín, àwọn òsọ pé àṣàfà pa yín, àṣọ pé gbà yín lòka, àṣọ pé àjọjà ẹ̀yin wá bóde, wọ́n kàn sọ kékeré fún yín. Ta lọ́lọ́run tí ò tí ì fojú yín rí nǹkan kan tó kàn ẹ̀sẹ̀ pé ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ bí wàá kékeré ẹ̀sẹ̀ jí láàárọ̀ lórí bẹ́ẹ̀dì kó yí ẹ̀gbẹ́ padà. Ọ̀ǹtí tẹ́ ẹ bá stop ẹ̀, ìwà burúkú tẹ̀yin náà ń wù, ilé onílé tẹ̀ ń sọ òkò sí, tẹ́ ẹ bá stop ẹ̀, ó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ ẹ bá ti stop ẹ̀, kárí àgbáre nínú yín kọ́ ọ́ pé ẹ̀yin kìíní yìí o, èyíkéyìí tó bá ti sọ̀rọ̀ nínú yín, tẹ́ ẹ bá ti lè dá sọ̀rọ̀ Ọlọ́run láì bú ẹ oníṣẹ̀ṣe, láì bú ẹ lẹ́bọ, ká gbé yín ṣépè, ká fòfin mú yín, tẹ́ ẹ bá ti lè ṣe yín ẹ, ìjọba ò rẹ̀ jọdá o, ẹ má tara yín o. Tó bá sì jẹ́ pẹ́sẹ́ náà ni ẹ gbà tẹ́gùn lẹ́sẹ̀ tí ó sùn yín. Àwọn òpònú èèyàn danidani bá wọn lágbàlagbà kékeré báyìí ní ti bá wọn lọ. Bẹ́ẹ̀ ṣe níyì tó ẹ tí Yorùbá Nation ta iyì fún yín, tó ta iyì fún yín, ẹ̀yin lẹ wá délé sẹ́lẹ̀gbà tẹ́ ẹ stop Yorùbá Nation lẹ́lẹ́ kẹsẹ̀ àbẹ́ ti kọ́ láti lẹ̀. Ẹ bá mi tag wọn, ẹ bá mi ṣe ètò yìí. Ṣégbà tẹ́ ẹ stop Yorùbá Nation ní sísọ àfa Yorùbá Nation, ṣégbà tẹ́ ẹ stop ẹ lẹ́lọ́ kó ẹ̀ṣẹ̀, àbẹ́ ti ń bẹ̀ wà lé kéwọ́n náà lẹ́ ti ń kẹ̀ṣẹ̀? Train box, ẹ fẹ́ kú, ẹ fẹ́ sí kí ni, ẹ fẹ́ kú, ọ̀rọ̀ ti kálá, ẹ fẹ́ kú, ẹ tí mọ̀ kankan. Àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni o, àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni, kò lè stop, kò lè stop láíláí. Àwọn ń tá a fi jù yín lọ, àmọ́ preach ẹ̀ fún yín. Ẹ̀yin lẹ́rìí èèyàn tẹ́ni dandan ọlọ́pàá lẹ́ẹ̀fì mú dandan ẹ̀wọ̀n ní lọ. Nígbà tẹ́ ń tira yín gan mẹ́wọ̀n, nígbà tẹ́yìn gẹ́gẹ́ ń gbéra yín lẹ̀ wọ̀n, ẹ rí Islam. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn tí wọ́n ń preach ẹ̀ fún, ẹ lajú, ẹ lajú. Bólórí èsì bá ti ṣìnà, ìgbẹ́ làwọn tó kù ó wọ̀. Ọjọ́ wo lẹ rí babaláwo, oníṣẹ̀ṣẹ̀ àti oníṣẹ̀ṣẹ̀ ká bọ́ sórí social media ká máa lálé ara wa? Ọjọ́ wo lẹ rí oníṣẹ̀ṣẹ̀ àti oníṣẹ̀ṣẹ̀ tá a bọ́ sórí social media tá à ń lálé ara wa, tá à ń gbéra wa ṣépè, tá a múra wa lọ lé ẹjọ́? Ok, àgbọ̀n àlẹ́sìn kò lè tabarẹ́ tó ṣe tí ò tọ́. Ẹ bá mi tẹ like lọ, ẹ bá mi ṣe ètò yìí. Tẹ́nìkan bá ṣe tí ò tọ́, á pè sákìyèsí, á bá sọ̀rọ̀. Kódà bí ò bá tó gbọ́, Ifá fún wa ní orí ọ̀fẹ́ àti rò lẹ́ẹ̀mẹ́ta ká tó wá take step tó kàn. But ẹ̀yin orí social media lẹ́tí fẹ́ra yín sẹ̀sìn, èyí tú kéwú kò tú dáadáa, tó ń tú kéwú gan tí ò yé yín, ntẹ́ ń tú tí ò yé yín gan.
Ńgbèlè bá tú lọ sàlẹ̀, ẹ̀yin ò tú lọ òkè. Ẹ ní mọ̀ n tẹ́ ń sọ yóò work because n tẹ́ ẹ ké. Èmi ò bá yín jiyàn yìí pé alukoran ọ̀rọ̀ Ọlọ́run ni, mi bá yín jiyàn, ṣùgbọ́n sẹ́yìn tí ẹ ń lo alukoran yẹn, ẹ̀yin tẹ́ ń lo koran yẹn, ṣé n tí ń bẹ nínú koran lẹ̀ ń preach? Ṣé ní bẹ nínú ọwọ́ yín, nínú wa yín? Ṣé n ló wà nínú wa yín? Ṣé n tí ń bẹ nínú koran ló wà nínú wa yín? Sóò lẹ́ ń ṣe? Ṣé n lẹ́ ń ṣe ńkọ́? Torí pé Islam tẹ́ ń pẹ́ ariwo Islam kìíní kan peace, Islam kìíní kan peace, Islam, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Tó bá yẹ pé òótọ́ ni, kò yẹ kí ẹ sọ pé gbà wá lẹ́sẹ̀ níta àti sọ kankan wo. Àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ní o, àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin tẹ́ bara yín jà, tẹ́ para yín, ẹ̀yin tẹ́ bara yín jà, tẹ́ wọ́n ra yín lọ kóòtù, so lẹ́wàá sọ pé ẹ̀sìn kan lẹ́wàá ní dáná sun ilé onílé, ẹ̀yin tẹ́ ń dáná sun ilé ara yín. So ibẹ̀ ń lẹ ní káwọn èèyàn pọ̀ sí. Níjọ́ ẹ ti ń jàjà gidigàgan sáwọn èèyàn pọ̀ náà, ṣé ẹ̀yin gẹ́gẹ́ èèyàn mélòó lọ́rọ̀ ẹnu yín ti mú wọnú Islam? Ẹ mọ̀ kà wọ́n bíyà kàn rí yín ha, torí bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ ẹnu mi ló mú lágbájá gba Islam. Èmi ni mo preach fún lágbájá tó fi sọ ẹ̀sìn ọwọ́ ẹ̀ lẹ̀. Ẹ̀yin train boxer, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá kẹsẹ̀ sórí afẹ́fẹ́ lójú kẹ́ mọ́ halẹ̀, torí pé kẹsẹ̀ lójú ẹ̀ mọ́ halẹ̀ mọ́ wa báyìí. Ẹ bẹ́ẹ̀ bá kẹsẹ̀, àwa náà sì lọ́lọ́hùn. Ẹ ewé kan ò ní jábọ́ lára gíláyé kélédùmarè ò mọ̀mọ́. But àmọ̀ràn mi fún yín ni pé báyé bá yẹ wọ́n tán, ìwà bàjẹ́ ni wọ́n máa ń wù. Ayé ti yẹ yín. Gbogbo afa Akeem nìkan kọ́ o, afa Yorùbá Nation kò kàn yé wọn mọ́ ni pé ìsáfà Yorùbá Nation mọ́. Ẹ òun nìkan kọ́ o, gbogbo ẹ̀yin oníjàgídíjàgan tẹ́ ẹ kù tẹ́lẹ̀ mọ́ fọlọ́pàá dínkòkò, wọ́n máa la hán máa lánà àwọn bíi àwọn ejò n tó burú jáì ń bẹ̀ níbi tẹ́ ẹ ìmọ̀ pé yẹn kàn lè ṣe pé orí yín free báwọn, ẹ kàn yọ mosquito net yẹn, ẹ kàn yọ lójú ẹsẹ̀, ẹ kàn yọ, ẹ kàn gbé kalẹ̀. So àwọn tó bá fẹ́ gba Islam tí ń wò yín yẹn, tí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀sìn yín, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ò lè ṣé ìwà yín yẹn, ṣé wọ́n ò lè gbà ìwà yín tẹ́ ẹ preach yẹn, tẹ́ ẹ fi hàn yẹn? Ṣé ó júwe wípé kí wọ́n wá gba Islam látara ro yín? Ẹ̀yin oníjàgídíjàgan, ẹ̀yin oníjàgídíjàgan ẹ̀sìn kankankan, kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tá a bá fi lè ṣẹ̀, ẹ má bínú o. Ẹ̀yin mùsùlùmí tá a bá fi lè ṣẹ̀, ẹ̀yin náà lajú yín, ẹ wà àwọn tí ń kọ́ yín lẹ́sìn, àwọn tó pera wọn ní ìjà àfà akọ́mọ ní kéwú. Ṣé ń tẹ́ ń ká àwọn ọmọ tẹ́ kójọ náà ni? Ṣé ẹ sáà ń train àwọn ọmọ náà lẹ́sẹ̀ẹ́ kán lè gbá Ọlọ́run náà lẹ́sẹ̀ẹ́ tó Ọlọ́run bá kọjá yìí? Ẹ̀yin afọ́fun gbé mu ayírádà yìí, ṣé ń train àwọn ọmọ ilé kéwú yín náà? Ṣé ń kọ́ wọn boxing gidi? Ṣé ń kọ́ wọn? Ṣé wọ́n mọwọ́ gbé? Ẹ jẹ́ wọn mọwọ́ gbé o, torí àmọ́ bí tí kìíní tá jọ ń bá lọ ilé NDC, ẹ jẹ́ kán mọwọ́ gbé. Ọlọ́run ṣe ẹ̀yìn mẹ̀sẹ̀ jà, ẹ fẹsẹ̀ kọ́ wọn, ẹ má wulẹ̀ kọ́ wọn kéwú mọ́, ẹ má kọ́ wọn kùnrin àmọ́ ó yẹ yín, boxing ẹ̀sẹ̀ gidi ni ẹ má kọ́ wọn. Ìbẹ́yìn sọ sí yín síta ni, ẹ̀sẹ̀ ni ẹ kọ́ wọn. Ibẹ̀ lórí yín ò pé ẹ ṣe bẹ́ẹ̀ sọ pé orí yín ò pé, torí àgbà òṣì lásẹ̀ lọ́mọdé ìṣẹ́, torí àgbà òṣì, torí àgbà òfò lásẹ̀ lọ́daràn ọmọdé, torí àgbà òfò bá gbà òfò wọ́n sọ pé òun àgbà òfò, ọmọdé náà ó lọ òun ọmọdé ìṣẹ́ àdọ́gbádùn ni. Kí la tí sọ? Kí la jọ gbé? Kí la jù? Ó ṣẹ̀ṣẹ̀ wo yóò máa lọ stop. Àfi kẹ́ ẹ má bu ìṣẹ̀ṣe mọ́, kẹ́ ẹ má expect wípé Islam o, ẹ gbé Islam lórí gbogbo ayé, kò lè work. Ẹ lè gbé Islam, gbogbo ayé ò lè gbà. Ẹ lè gbé kíní kan ní ànábì nìkan ní kíní kan ní àà. Ẹ̀yin wọ̀nyí, apá kan ẹbọ, apá kan ògùn, ẹ̀yin náà, oh my God, ẹ̀yin náà àtìlẹ̀lẹ̀ tí mo ń sọ̀rọ̀ àsọjù.
Àti ilẹ̀ lè ti máa ń sọ̀rọ̀ àsọjù. Tẹ́ sọ tán lónìí, tẹ́ wàá ta lọ́la wá bẹ̀bẹ̀. Ṣe mọ̀ sá? Ṣe mọ̀? Tọ́rọ̀ bá ti tinú bá ti ń bí yín, ẹ má mọ̀ gbé bínú ṣe ń bí yín wá sórí social media. Tẹ́ ẹ bá ń gbé bínú ṣe ń bí yín, ẹ mọ̀ bà ìjọmọlúàbí yín jẹ́. Àwọn èèyàn ò ní welcome yín. Èmi kàn ń preach fún yín, mo kàn ń fún yín lámọ̀ràn ni o. Ẹ bá mi pín ètò yẹn jọ. Èmi kàn fún yín lámọ̀ràn ni o, kò kí ń ṣe dandan kẹ́ ẹ gbọ́ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọn á kanra wa lẹ́sẹ̀ẹ́, kò yẹ lẹ́nu àfáà tí kì í bá ṣe pé ń tẹ́ ẹ kọ́ nínú Korean, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ pè lọ́rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé ń tẹ́ ẹ bá nínú ọ̀rọ̀ Ọlọ́run tó Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin lẹ fi ẹran ara sọ ń tẹ́ ẹ sọ̀hún, ọ̀rọ̀ òpònú lẹ sọ sà, ọ̀rọ̀ òpònú. Mo ṣe láìkí yín tó, but kò jẹ́ tuntun. Ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ sì sọ, ẹ máa ń sì sọ severally, even nígbà tẹ́ ẹ̀ ń agitate Yorùbá Nation, ẹ máa ń sì sọ dáadáa, ẹ máa ń sì sọ dáadáa. So tẹ́ sọ lónìí, tẹ́ padà wá lọ́la pé ó dáa, ẹ má bínú, ẹnu ló gbé a. So kí ló ti sọ? Mẹ́tàlá ta lọ́lọ́run lè dá yín mú. Ẹ̀yin mọ̀ pé ẹ̀mẹ̀sẹ̀ jà lẹ́ẹ̀lẹ́ bá Anthony Joshua tàbí ẹ̀mí yóò fẹ́ bọ̀ ẹ̀ńtẹ́ ní fi yín lọ́rùn lẹ̀, ní fi yín lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ̀ bá ti ọmọ tí ò bá ti jẹ́ pé ìyá òun tó bá ti ní ìyá òun ò ní sùn, òun náà ò ní fojú borun àjọ wà lẹ́nu ẹ̀. But àfà, gbogbo ìgbà tẹ́ bá máa sọ̀rọ̀, ìràwọ̀ níyìn ẹ̀ ní wọ̀ lóòkùn, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú sense. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tọ́rọ̀ mi bá kí ló ń ṣe, kí ló ń ṣe ọba ìwọ̀ mọ́, tọ́rọ̀ máa bá fẹ́ máa kọjá yìí, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ, ẹ má kàn máa sọ̀rọ̀ just anyhow. Títa lọ́lọ́run bá mú nǹkan kan jáde, bọ́ọ̀ yẹn ò ní ṣe fídíò láì ṣe pé ó fi fídíò tẹ́ ẹ ṣe tó fẹ́ sọ̀rọ̀ lé lórí hàn. Àwa máa bú ẹ̀yin nú, a máa bí yín nú. Èyí tí bàbá Muyideen sọ tí wọ́n ń pariwo tẹ́ fi gbogbo yín fi fọ́n jáde bí ọ̀pọ̀lọ́ kínní. Ṣé mọ̀ pé lóòótọ́ ni bàbá dàgbà? Bàbá ò ṣe bàbá mùsùlùmí nìkan, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wàásì látẹnu wọn ni wọ́n ń pọ́n wọn lé. Ìjó yẹ kí bàbá náà bọ́ sórí social media kan ní ẹ lọ da fánù ẹ só yẹ lẹ́nu wọn? Kò yẹ ẹ. Ẹ̀yin náà fọ̀rọ̀ rọra yín wo, kẹ́ ẹ pe ọmọ ọlọ́mọ lọ́mọ òfò, kán wá pe ọmọ tiyín náà lọ́mọ òfò, kẹ́ wá fẹ́ para yín. Ẹ kú ni o, ẹ kú lẹ́kú, ẹ kú lẹ́kú. Bí ṣe rí lára, bó ṣe rí lára tiwa náà tá a mú mọ́ra nígbà tí yín dé nísìnyí, bó ṣe rí, bó ṣe ń dùn yín, ẹ máa mú mọ́ra. Tó bá ti wá sú yín, ẹ jẹ́ á parí ẹ̀. Bí ò bá sú yín, ọ̀ fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni tó bá mọ fìràkù sànú yín, ẹ máa sá gidi, ẹ máa sá torí àní stop. So ìjà àfáà náà lẹ proof fún wa, lẹ fi sí mosquito net dànù. Ẹ bóyá torí atẹ́gùn tí èsì rí bí wo orí yín dáadáa tẹ́tún fi kọ́ ọrùn lójú ẹsẹ̀, wọ́n sì ti yọ fara, wọ́n ti jùlẹ̀, ẹ ti gbẹ́sẹ̀ lọ́wọ́. Kí ló dé? Àṣetọ́ọ̀gì ni yín báyìí? Ṣé pé tọ́ọ̀gì ni yín? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ léwájú Yorùbá Nation gbà yẹn, kán fún yín ládàá àti bọ́n. Ibi ẹ bá lò yẹn dé, kẹ́ ẹ wá gbé ẹ̀ṣẹ́. Ẹ gbádùn o, sorry to say, ẹ gbádùn o. Ọ̀rọ̀ yẹn ẹ kàn tún wẹ́. Èmi rí bígbà pé ẹ ti lọ relegation, ẹ ti lọlẹ̀. Èmi ò tí ẹ mọ̀ pé ẹ̀sìn sọ̀rọ̀ lórí social media. Mo fi ọba tó ní mi búra, mo fi Olódùmarè búra, ọ̀hún tí ìjọ tí mo rí fídíò yẹn tẹ́ ẹ yarí, tẹ́ ń bọ́ tá a, mo ní ìpadàbọ̀ àfáà yìí yóò le gan. Ètò kù tẹ́ mọ̀ rán nù, ètò kù tẹ́ mọ̀ rán nù, kò sí èyí tó fún yín star, kò sí yẹn mọ́. Èyí tó kù tẹ́ rán ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin náà ó ṣe bí ìjà àfáà tòótọ́ pé àfáà òtítọ́ ni yín. Mọ́rọ̀ mi bá bí yín nú, ẹ má ìbínú o. Mò ń sọ kókó àti tó yẹ kó yé àwọn èèyàn wa. Nígbà tẹ́yin bá ń píríṣì ẹ̀sẹ̀ train boxer, tẹ́ ń píríṣì, tẹ́ ń fi ń halẹ̀ máwọn èèyàn, ẹ ó definitely gbogbo ọkùnrin tó bá ti lọ gba Islam, tọ́ọ̀gì ni ó yà. Ẹ tọ́ọ̀gì ni ó yà, ẹ̀sẹ̀ lẹ́ẹ̀mọ́ kọ́ lẹ́fín fi ń sọ ń ta pé gbogbo ẹ̀yin àfáà o, ẹlẹ́ṣẹ̀ ni yín. Bẹ́ẹ̀ bá mú aṣọ́wọ́ Lúlù lẹ́mọ̀ lù wá gbogbo eyín tẹ́kọ̀ yìí, ẹ wàá fẹsẹ̀ gbọ́n yọ. Bó ní sá máa sọ̀rọ̀ àfa yìí ọlọ́jẹ́ kúre ni o. Ọwọ́ kan tẹ́ ẹ fi yẹn jáde báyìí, ayé gbọ́ yín ni, ayé tó padà gbọ́ yín pé ẹ sẹ́pà àfa yìí sì wà, àfa yìí sì wà láyé, àfa yìí sì wà, ó sì ń sọ̀rọ̀. Èyí tẹ́ padà mú wáyé wá ga gan o, ọrùn ọwọ́ burúkú ni. Èmi tí ìwà mẹ́sẹ̀ gbé ẹ̀rí ẹ̀rọ ìmọ̀ ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí là ń jà sí? Kí là ń bára wá? Kí là ń fà? Babaláwo àtàfà kó papọ̀. Ẹ̀yin lẹ̀ most yín ní sàyọjú ràn. Mo tó tó sọ, táàfà bá fẹ́ pọ́nra yín lé, ẹ má lọ lé babaláwo mọ́, ẹ má lọ mọ́, ẹ má bá wọn ṣe. Ẹ dúró lórí Quran tẹ́ ẹ gbà, tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ sá ní tí wọ́n bẹ́ẹ̀ nu Quran ni ẹ máa lò. Ní tí wọ́n bẹ́ẹ̀ nu Quran ní kẹ́ ẹ máa lò ó nìkan. Ẹ̀yin lẹ̀ pọ́nra yín lé, ẹ̀yin lẹ̀ pọ́nra yín lé. Bó lẹ́sẹ̀ máa dáṣọ ròyìn nù lé, tẹ́ dáta tẹ́ mọ gbaṣọ lára ẹ̀, tẹ́ sì ní kóńtò máa dunnú. Mùsùlùmí lẹ́ mọ ògùn, lẹ́ mọ ògùn ju babaláwo lọ. Tẹ́ẹ̀tún lójútì, tẹ́ẹ̀tún mọ ẹ mọ proof ẹ̀ wá sí wọn pè yín sí ògùn lẹ́mọ̀ bú. Ibi àwa yìí, bó bá di pẹ́kẹ́, á lọ bí àwa yìí ẹ̀ ráfa. Ibi àwa yìí, tó bá di pẹ́kẹ́, àwa ò délé. Ṣé Kùránì ó gbé yín? Ojú àwọn èèyàn ti là, ó wá ń ká yín lára. Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe tiyín, ẹ̀ mọ̀, tẹ́ ẹ ti fèrú gbàbùkún, tẹ́ ẹ parọ́ lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ fáwọn èèyàn. Ẹbọ ò dá, ògún ò dá, Ṣàngó ò dá, kinní kan ò dá. Wíwárà ẹ̀yin náà sì ń ṣe é, most yín ń ṣe é ní ìdá àfáà ní làwọn kan fi dá dúró sọ́tọ̀ pé ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ, ẹ̀yin kinní kan ẹlẹ́bọ làwọn ẹ fi wálẹ̀ gédéǹgbé gàbáńdáyà ẹsẹ̀ tiyín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin gangan àrọ̀ ni, àrọ̀ ni ò wálé Olúkòyí ò sí mi ogun ni. Ẹ́ so ẹ̀yin lẹ́ fẹ́ máa halẹ̀, ẹ̀yin lẹ́ fẹ́ máa ha ilẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. À ń sọ fún yín ni, kì í ṣèjà. Ọjọ́ tẹ́ ti ń pa Ọlọ́run pé Ọlọ́run panadẹ́bọ̀rẹ́ panadẹ́bọ̀rẹ́, Ọlọ́run tó là wá ò padà lẹ́yìn wa. Ọ̀rọ̀ ẹnu wa tó ń ṣe ayé láǹfààní jù yẹn lọ. Tẹ́ ń wò lẹ́lẹ́bọ, láwa tá à ní làákàyè, láwa tá a ponú, láwa tá a jẹ́ èèyàn, láwa tá a ní lárí yìí, àbí ọ̀rọ̀ ẹnu wa á wúlò jù yẹn lọ. Torí wípé kí la jọ fà bẹ́ẹ̀ yẹn bá ti ẹ̀sìn ṣe bó yẹ kẹ́ ẹ prove. Àfa kan ṣe fídíò kan, ẹ akégbà gòdì, akégbà kìnní kan, ìfẹ́ dákọ wọn, akégbà kìnní kan kì í sí lọ́gbà. Ẹ wo nǹkan wọ̀nyí ayé, àáfà sáfà, àáfà sáfà, orí burúkú tó lẹ́gi mọ́ yín tẹ̀ nígbà fún ara yín ni ò jẹ́ kẹ́ ríra yín control. Èmi yóò sọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín, kò jẹ́ kẹ́ ríra yín control. Àwa nígbà fún ara wa, àràbà ni bàbá tó máa pèyàn pé à nínú babaláwo bẹ́yìn ṣe máa ní ìmáàmù tẹ́ máa ní kinní kan, àràbà ló lórí. Bára bàbá ti pàṣẹ, gbogbo ntí gbogbo awo tó kù rí ó ní ọwọ́ olórí wa làṣẹ wà. Ẹ̀yin ò mọ̀ lólórí kan, ẹ̀yin mọ̀ tó ń jẹ lórí yín lẹ́sẹ̀ mọ́ ni. Ẹ̀yin tẹ́ ń gbégbá ara yín, ẹ̀ ń gbé ọmọ yín, ìyàwó yín, ara yín wá sórí social media. Ẹ mọ ọjọ́ tẹ̀yìn àfa àti ń da social media rúbọ̀, ẹ mọ ọjọ́ tẹ́ ẹ ti ń da social media rúbọ̀, tẹ́ ẹ jáwọn èèyàn ó gbádùn, tí ẹ̀kọ́ yín ọ̀rọ̀ yín ò sáyé láǹfààní. Ìjà níbí òrò òní àfa àgbà àfa rẹ kóòtù, ọ̀la àfa àgbà àfa rẹ kóòtù lórí kíni ẹ pọ́nmọ́ ara yín ni. Bàbá wa wí òpònú mi ò ní, òpònú mi ò ní ẹlẹ́bọ kò kàn ọ́. Ẹ get òpònú mi yóò ní kò kàn ọ́, kò kàn mí lóòótọ́, ṣùgbọ́n tí ẹ ayé ò fi lè gba ẹ̀sìn yín, tẹ́sìn yín tí ò fi dànù, torí pé àwa ríra wa bí ọmọ ìyá, ẹ àwa ríra wa bí ọmọ ìyá. Ọjọ́ tèmi àti Talọ́lọ́run tá a pàdé, a sọ a lot níwọ̀nba, kò síjà, kò sí dúkù.
Ṣùgbọ́n n tí ń ṣe yìí, agbára àtàṣe àwọn olórí ká láti ní àwé fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n yín gẹ́gẹ́ sẹ́nire, ẹ̀yin sẹ́nire, ẹ̀yin tẹ̀ ń proof ẹ̀sẹ̀, gbogbo eyín wa lẹ́yọ̀. Aláìfún tẹ̀sán àfáyẹ̀ ní kúre, ẹ̀ lè kúre. Ó ti ká ọ̀la, ó ká ọ̀la, ó sì bọ́ láwà ní sọnù, ó sì mẹ́rẹ̀. Àbí ẹyẹ ẹ rí fídíò yẹn lọ́dọ̀ ta lọ́dọ̀ àbá yìí. Ẹ̀rín yín pa mí gan o, ẹ̀rín yín pa mí gan o. Ẹ́ so àwọn nǹkan tí ẹ̀ ń ṣe yìí kò lè jẹ́ kí Islam gbèrú. Ṣé wáyé kó jẹ́ pàwọ́ ẹlẹ́bọ láìsẹ̀ mọ́ píríṣì fún yín pé ẹ mọ́ jà mọ́, ẹ ṣera yín lọ́kàn láwa tá à ní làákàyè. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ wá wúlò, tẹ́ ẹ gbọ́n dèdè nìkan tí ẹ jáde níjọ́ kan ní ẹ̀yin minority ńlẹ̀ yín, majority làwọn. Ọ̀rúnmìlà ló lọ́mọ lẹ́yìn jù. Ọ̀rúnmìlà ló ní sàbí, ló ní ọmọ lẹ́yìn jù. Ẹni kí n mú sáwò, kí n mú díẹ̀ wá fún yín. Ẹ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àfáà, ẹni pé ń dakọ̀ àfáà kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ló jẹ́ wípé ẹ kàn wò wọ́n lọ́dọ̀ ànábì ni, ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà ni wọ́n. Wọ́n ní baba ńlá kinní kan oògùn ni ní kíni à ń sọ dáadáa, ń sọ dáadáa, kó sì dànù. Baba ńlá kinní kan oògùn ni. Nígbà wọn bá wa parọ́, wọ́n ní Islam ò ní a máa lè wí àtẹ̀gbò. Níbi táwọn kan ti sọ pé no, kò rí bẹ́ẹ̀, àdúrà ń ta wọn ká ń gbé àgè, ká ń sàlùwàlá. Ibẹ̀ làwọn kan ti dúró rí pé ewé àtegbò wọ́n ṣe oògùn jù. Ṣé gbogbo ayé lẹ́ẹ̀ máa tàn? Àní ẹ mọ́ tàn wá mọ́, àwọn èèyàn ti rí na. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ mọ́ tàn ayé mọ́. Mọ́sẹ̀ yín èèyàn, ẹ mọ́ jẹ́ wọn ó tàn yín. Elédùà ọba tó nílé ayé ti dá ayé, ó ti dá ìlànà tí kálukú ó tọ̀ tó fi níláárí, ó ti dá ìgbésẹ̀ tí kálukú ó gbé tó fi jẹ́ èèyàn. Tó wáyé pé irun ló fẹ́ kí, ànábì ló jíṣẹ́, tẹ̀lé fúlì láì bójú ẹ̀yìn pé kí ló fẹ́ rí ẹ́. Tó wáyé pé Ọ̀rúnmìlà ní tẹ̀lé fúlì, ẹ lè rí mi kí mọ́sálásí, ṣùgbọ́n ẹ lè rí àáfàá lé babaláwo. Gbogbo ẹni mo fi sọ fún yín o, ẹ lè rí àáfàá lé babaláwo. Ẹ so bam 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 bam, ibẹ̀ lẹ́tọ̀ọ́ ti wá mú pé ẹ̀sẹ̀ ló tún kù. Ẹ mọ̀ pé oògùn tí ń bẹ lọ́wọ́ yín, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ lò pẹ̀lú wa, ẹ lè jẹ. Ẹ pé gbogbo tẹ́ ẹ rí ẹ mọ̀ lóògùn láyé, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ lò pẹ̀lú babaláwo, ẹ lè jẹ. Elédùn ọba tó ní mí gbọ́, ẹ lè jẹ. Ṣùgbọ́n bóyá torí pé ẹ wò pé àkẹ́sẹ̀ àwọn ò mọ́wọ́ gbé, àmọ́ tàpáńdò, àmọ́ boxing, àmọ́ jà, ẹ wá wò pé ẹ̀sẹ̀ láfi fọyín lójú. Sẹ́mi wá ráyè kí n lọ gbọ́n kẹsẹ̀ bú kan káàkiri? Èwo ń tèmi? Èwo ń tèmi? Jọ́ àdéṣàyà káàárọ̀ mú kí yín. So àáfàá yìí àtẹ̀yìn ìjà àáfàá tó kù nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ẹ má jẹ́ ajé ó fàjà, ẹ má jẹ́ ká jẹ́ kẹ́sìn ó fa dúkù láàrin wa. Ọ̀rọ̀ tá a mọ̀ sọ, ọ̀rọ̀ tí ó mọ̀ sáyé láǹfààní. Ẹ jẹ́ kí n fi pọ́ìntì kan fẹ́yìn èèyàn wa. Islam, àwọn bàbá àtàná tán bí ọmọ, bóyá babaláwo, bóyá eléégún, bóyá olóró, bóyá kan, wọn ò kí ń fọ́ọ̀sì ọmọ àwọn ní àná pé dandan Ifá ni kò kọ́, dandan wá sì ṣẹ̀ṣẹ̀ according to tán bá dẹ̀ ẹ̀sẹ̀ ń ta ayé ọmọ. Kí fáwọn jáde sọ pé ẹ mọ̀ yẹn fún o, ẹ get wọn á kàn yàtọ̀ sí kọ́ńdà ìṣàtàyé ọmọ gan, àwọn ó kàn wò pé wẹ́ o lè choose fúnra ẹ̀. Tó bá lò ṣe ń táwa ń ṣe oníyẹ̀ ni ó jẹ́ ń tójú ńlá wa àtànà dúró lórí ló mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn sáwọ̀ gbó lọ. Ṣé mi tí mo bímọ tàì bímọ, wọ́n ń dàgbà tàì dàgbà tí mo wọ̀n wọ́n lu gbódù tí mo tẹ̀ wọ́n fá. Tájì láàárọ̀ tí ń sọ fún wọn pé ilé ifá yáyá ní Sátidé ẹjẹ́ lọ, Sunday ẹ̀yẹ ẹjá ṣe prayer. Ṣé mi lọmọ mi ó sọ pé òun lọ kírun? Kí ló fẹ́ rí bẹ́ẹ̀?
Ewúrẹ́ oníṣẹ̀ṣe olóhùn ò sọmọ ìyá àgùntàn, kò síjà. Ẹ̀gùntàn wọn ló níyà àwọn òbí dúdú. Ẹ mọ́ oníṣẹ̀ṣe bí oníwàhálà o. Ẹ̀yin tó rí yín ò bá pé lẹ́ni mọ́ wò pé ìgbà wo lóníṣẹ̀ṣe náà wá di rádaràda. Rárá o, rárá o, a kì í fipá mú yàn. Àwọn bàbá yẹn ò kì í fi tipátipá mú. Ẹ sì rí oníṣẹ̀ṣe ká jáde rí ká ní Islam tó ń ṣe kò sọ́nà ń bẹ̀ wá gbà fa ẹ̀rí ká sọ̀rọ̀ ẹ̀rí. Àbí alọ́ba Christian, Jésù tó ń tẹ̀lé kò sọ́nà ń bẹ̀ wá sí kìíní. No, Ọlọ́run tó dá àwọn òjíṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, ó mọ torí tó fi dá wọn. Èmi ò condemn anybody, n tó bá wù ọ́ ni, but kò wá ní dá kó wá jẹ́ pé yìí lẹ́mọ̀ condemn wa. Tẹ́ ẹ bá parọ́ ló kù, ẹ fi gbogbo ìgbésí ayé yín kẹ́ fi búra. Tí kì í bá ṣe pé ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀, ìgbà wo ta lọ́lọ́ ń bẹ̀rẹ̀? Ìgbà wo làwọn tó kù ti ń preach lórí social media bẹ̀rẹ̀? Níbo ni oníṣẹ̀ṣe ṣe ráyè gbogbo yìí? Ẹ̀yin lẹ́fà ẹ ìfà ló gbọ́dọ̀ kọ́, kìíní kan ló gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin mọ̀sí yín lẹ́jọ́ kó níṣẹ̀ṣe mọ̀ wípé kò sọ́nà lọ́dọ̀ yín. Bó ti wù kí àáfàá ìjọba aláwọ̀ sọ̀rọ̀ tó, ẹ ní gbọ́ lẹ́nu babaláwo lórí social media pé mo mọ lágbájá rí, customer mi ní láyé. Àfàwọn tó rí ẹ̀ ò bá pé ẹ̀yin lẹ́ bí ẹ gbọ́ gbólóhùn yìí sétí, ẹ̀yin lẹ́ fà á. Bí babaláwo bá kọjá lọ́ńta, bó kí kò ní kí ọ toró ṣe ṣe kó má fẹ́ fi hàn. Àwọn èsì sẹ́ni kọ̀kọ̀ gbogbo ìyẹn náà kọ̀ fún yín lónìí, torí pé ẹ lérò pé ẹ gbọ́n, ẹ sì mọ̀ pé ẹ̀yin lẹ gọ̀ jù. Tọ́mọ wá ní ká ka ẹrú, inú ẹrú ó bàjẹ́. Tọ́mọ ní ká ka ẹrú, inú ẹrú ó sì máa bàjẹ́. Ìyẹn ni ó ti wá burú jù. So kí là ń bá ká? Kí ló sọ fẹ́ máa bára wa jà? Kí ló fẹ́ máa para wa lé lórí? Àwọn bàbá tàná yẹn, àwọn ṣe pẹ̀lú ìgbàgbọ́ ohun tí fáwí, wọ́n tẹ̀lé bẹ́ẹ̀. Nínú ọmọ babaláwo làáfà ti jáde, nínú ọmọ babaláwo, nínú ọmọ ọdẹ làáfà ti jáde, nínú ọmọ oníṣẹ́, nínú ọmọ wọn làwọn àfà kọ̀ọ̀kan ti bóde láti lọ lé kéwù lọ kéwù náà. Kẹ wá kéwù dé, kẹ nílé kíláàsì tí wọ́n ti tọ́ yẹn, ti bí yín, tó ti tọ́ yín, ilẹ̀ ń dùn kò mọ́ sọmọ òfò kọ́ ni yín. Ṣùgbọ́n ẹ wò wọ́n, ẹ má sọ̀rọ̀, ẹ má wò wọ́n, ọmọ wa náà ni. Ọmọ tá ń lọ ọmọ òfò, tá ń lọ ọmọ ìyà, kọ́ ọmọ mọ̀kù, kọ́ ọmọ mọ̀kù, kó sì mọ̀ fẹ́ kọ́ bàbá ẹ̀ ṣeré. Ẹ mọ̀ wípé tá a bá fẹ́ kó mọ́, tá a fẹ́ fẹ́ wàhálà, ẹ̀yin ìjà àfà, ẹ má ṣẹbọkun, ẹ má gbà ṣe oníṣẹ̀ṣe sí. Àáfà tí ń di gbẹ́gbẹ́, ẹjọ́ rí yín ó pé. Àáfà tí ń di gbẹ́gbẹ́, àáfà tí ń bọrí fún yàn ẹ́ látara àjẹ́ èèyàn, ọrọ̀ ayé lásán. Ẹ gẹ́ẹ̀tì mi, àáfà tí ń gbẹ́bọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣàfọ̀mọ́ ẹ̀sìn, tẹ́ ẹ fẹ́ ṣe àfọ̀mọ́ ẹ̀sìn tó bá ká yín lára tán, ní tó yẹ kẹ́ ẹ ṣe ni pé mọ́ dọ́dọ̀ mi, mo dọ́dọ̀ rẹ, káwá wẹ́n tí ó pọ̀ jù, káwo tẹ́ tí ó borí. Ilẹ̀ Yorùbá náà tó ń pẹ́ bí Ọ̀rúnmìlà òjíṣẹ́ gbogbo ayé ni, ṣùgbọ́n láwọ̀ dúdú ni. Ìta ní tó wá gbẹ́kẹ̀lé, so kò lè dọ̀rọ̀ pé ó dọ̀ kéde kí láti fẹ́ fi máa bára wa jà. Á lè gbára wa lẹ́sẹ̀ láíláí. Ẹ má wulẹ̀ fẹsẹ̀ halẹ̀ pé ẹ yọ eyín wa, kéèyàn sì yọ eyín irú mi, kéèyàn á fẹsẹ̀ yọ. Àfa la train boxer ni wá o. Ẹ ntí agbé lọ́wọ́, ẹ jẹ́ ká jọ lò ó. Àwọn bàbá yẹn nínú àfa Olódùmarè ń gbọ́ ọmọ babaláwo mi bẹ̀mẹ̀ tó yẹ pé nílé wọn babaláwo bàbá ẹ̀ tó sì lọ kéwú. Ṣé àwọn bàbá yẹn gọ̀ ni? Wọ́n yọ̀ǹda. Ẹ wá rí wọn, ẹ wá ń kó nǹkan tó ìkókúkọ tó ti kó sínú ọpọlọ ọmọ náà. Ọmọ náà ò ní lè pọ́n bàbá ẹ̀ lé mọ́, kò ní lọ dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀ mọ́, torí pé bàbá ẹ̀ ti jẹ́ oníṣẹ̀ṣe, torí pé bàbá ẹ̀ ti jẹ́ ẹlẹ́sìn àbáláyé. Torí ń tẹ́ ẹ gbọ́ ni pé ẹ má bá wọn ṣe o. Ọmọ mi sì sórí ibú látara kó gba mùsùlùmí, ó gbà Islam, orí ibú lọmọ mi ṣe, orí ibú. Kì í ṣe tèpè, reality, òdodo ọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ ká lo ẹ̀kọ́, ẹ jẹ́ ká lo ẹ̀kọ́. Tẹ́ ẹ bá dà ń jà, ẹ lè jẹ àbá ha débi pé kí la fẹ́ jà fún? Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ ń fi wá pawó. Ẹ dé táwọn ni ẹ wá ṣe wá sí ilé babaláwo lẹ́mọ̀ jùkòlù níbi tó yẹ pọ̀pọ̀lọpọ̀ yín náà ti wá, tó yẹ kíbi tẹ́ ẹ ti wá ni ìyípadà ló dé bá yín. Ọmọ ìyá Ọ̀ṣun, ọmọ ìyá lọ́ṣun tó di máàmù, ọmọ ìyá Ọ̀ṣun tó di máàmù, ẹ ọmọ bàbá onífá tó dà fà. Ẹ má wulẹ̀, ẹ má jáde yẹn. Ẹ jẹ́ ká gbé sórí ọpọlọ wa ká lòrò ibo wọn ti jáde, kí náà ṣe ń lé yín bó torí pé o gbẹ̀sìn, torí pé àwọn wàá fi tipá mú ẹ̀sìn kò sínú fa. Ìntí fa ní ká ṣe ni pé ká lọ láti ìletò kan sí ìletò kan, ká lọ láti ibìkan sí ibìkan, láti preach ọ̀rọ̀ tí ifá, ìntífá tó dúró lé lórí, ìntífá jẹ́, ìntífá jẹ́. O ò lè rí mi kí n bòde kí n dandandandandan lágbájá o wá ṣe fa o. No, kí ló dé? But má jalè. Ìjẹ́ babaláwo mi, mo tẹ̀ lọ́rùn mélòó ní máa rójú rere Ọlọ́run tí ó yẹ kó wà lọ́wọ́ mi ò bá ti pé. Ẹ píríṣì yẹn mọ́, ẹ sọ yẹn fáyé mọ́. Ìjọ òfò ẹ̀sẹ̀ lókùn tẹ́fẹ́ máa gbá everybody. Ṣé ẹ rí pé ẹ̀ ní làákàyè? Ṣé ẹ rí pé kò sọpọlọ lórí yín? Ẹ sọ̀rọ̀ lágbájá olè ọ̀dá kìíní yìí, Olódùmarè ò fẹ́ kìíní yìí, èèwọ̀ ni kìíní sọ́wọ́ rẹ̀ jùlẹ̀. Ṣé gbogbo babaláwo ló pé ni? Ṣé gbogbo babaláwo ni ṣé ọwọ́ wọn mọ́ ni? Ṣé gbogbo àáfàá ló pé ni? Ṣé gbogbo wòlíì ló pé ni? Ẹ dúró kẹ́ ẹ tún ẹ̀sìn yín ṣe mọ́. Ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́yìn yọjú ràn yín lẹ́ fi ń tẹ́, lẹ́yìn àáfàá yìí fi ń káàbùkù. Ẹ dẹ̀ mọ́ tẹ́ lọ ni yín lẹ́ fi ń tẹ́, yín la bùkún fi ń kàn yín. Ẹ̀yin lẹ́ da lúrú àti sàpàpàpọ̀ ní ń tẹ́ ẹ mọ̀ tó dá yín lójú, ẹ ní ń tẹ́ ẹ mọ̀ tó dá yín lójú. So ẹ wá bóde lónìí, ẹ ń sọ kò ẹ ń sọ̀sọ́kúsọ ọ̀rọ̀ táwọn báráyé sọ. Ǹjẹ́ wo gbàgbé pé kìí ṣe pé torí pé ọjọ́ lọ́sùn ẹ odó níṣẹ̀ṣe ń ló fi gúnlé ayọ̀ láyé? Ẹ̀sìn is nothing ni. Ẹ mọ́ tẹ̀ra yín o. Wọ́n wá fi ẹ̀sìn tán gún fún yín tó dorí yín rú, wọ́n fi tàn yín ni. Kó o kírun kíwájú orí ẹyọ kóńgó ẹ bá a bá ti bá ṣe olóore lọ́wọ́ rẹ, òfò ló ṣe, òfò bí omi ẹ̀fọ́. Òun kírun, ó sì ń pọ́nmọ́ èèyàn. Ó jẹ́ yá àdínní àjẹsìn ni ọ́. Àìmọye yá àdínní tí ń jẹ́ mẹ́nu ẹgbẹ́ ayé. Ẹ rí àwọn èèyàn bá sọ̀rọ̀ kí wọ́n fẹ́ gbẹ́lẹ̀, orí yìí ti dàrú. Ẹlẹ́bọ tí ò kàn yín, oníṣẹ̀ṣe tí ò kàn yín lọ́wọ́ lẹ́sẹ̀ ilẹ̀ ń wí. Ẹ ráwọn tí ń fi tí wọ́n lọ́pàá mùsùlùmí làwọn tí wọ́n sì ń ṣe nǹkan kò tọ́. Àáfàá mi ò lè ka iye oyún tó ti sọ fún ọmọ ọlọ́mọ láyé, bí oyún 8, 10, 25 tí sẹ́ni láì. Ẹ báwọn sọ̀rọ̀ pọ́ lọ́wọ́ ò fẹ́ kí ẹ jẹ́ kí iṣẹ́ olóore wà lọ́wọ́ wọn. Ẹ rí yìí wí in tí ò kàn yín láyé wa lẹ̀ ń wá. Ìbẹ̀rù ká mẹ́ta fi yàtọ̀ síra wa tí ìṣẹ̀ṣe tó fi yàtọ̀ sí Islam. Babaláwo mọ tí ò dáa náà fi sọ pé kò sí ìforíjìn lọ́dọ̀ Ògún, kò sí ìforíjìn lọ́dọ̀ Ṣàngó, kò sí ìforíjìn lọ́dọ̀ kìíní. Ìdí àwọn ẹ̀ṣẹ̀ kan mẹ́ta bá fẹ́ tọrọ rẹ̀, ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá ó jìyẹ o. Gbàgbé ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá wàá jìyẹ. Ẹ̀ṣẹ̀ tá a mọ̀ọ́mọ̀ àbí ìwà tá a wù tó jẹ́ pé ní tó dáa lójú tiwa, tó wá jẹ́ pé níwájú Elédùmarè ẹ̀ṣẹ̀ ni. Adániwáyé mọ́ gbangba àti kọ̀rọ̀ mi. Kò dìgbà tí màá bọ́ sí social media tí mo ń sọ̀rọ̀ gidi, èyí ń sọ̀rọ̀ gidi kan, ṣé bẹ́ẹ̀ ni kọ̀rọ̀ mi? Èmi ni mo mọ̀ kàn mí pé àti gbangba àti kọ̀rọ̀ mi o, ó dá mi lójú. Ṣé gbogbo àwọn àtẹ̀tẹ̀ pé wá sí, àtẹ̀tẹ̀ pé àgbà wá sí, àtọmọdé wá sí, ìlómù kan jò ní tó ní iná ń bẹ lóòótọ́ o. Ẹyẹ yẹn bá mi gbọ́ kínní, iná ń bẹ lóòótọ́ o, ṣùgbọ́n o, àwọn àfáà kọ́ lọ́lọ́run wípá wọ̀nà. Ẹ bá ń gbọ́rọ̀ gbogbo àgbáyé, iná ń bẹ wọ́n ní nínú Ifá kò sí ti ń jẹ́ ná, ìdájọ́ ni. Ẹ àfáà kan wá jáde, ó ní iná ń bẹ lóòótọ́ o, ó ní ṣùgbọ́n kì í sáwọn àfáà làwọn wọ̀nà. Níbo lọ́lọ́run ti sọ fún yín pé àwọn àfáà ló torí wa dáná? Ṣẹ́mọ̀ ìgbàgbọ́ òdì, ọ̀rọ̀ òpònú lọ̀rọ̀ yẹn. Ẹni náà ń bẹ, ẹ wá ní ṣùgbọ́n kì í sẹ́yìn àfáà lẹ́wọ̀ bẹ̀.
Sáwọn tí ò já àfáà ni ó wà wọná, sáwọn Ọlọ́run dáná fún. Ṣé ẹni pé wọ́n ń tẹ̀yìn ni? Gbogbo nǹkan lẹ gbọ́dọ̀ kó pọ̀ kẹ́ ẹ lè mọ̀ ń tẹ́ ṣe. Nígbà èèyàn ń píríṣì pé iná ń bẹ o, iná jahannama, iná àjọ pípa, iná àjọ nírun, ẹ̀sìn méjèèjì ló píríṣì ẹ̀. Kò sí ń díẹ̀, kò sẹ́ ààrẹ rí ẹ̀. Babaláwo tó bá tẹ̀ pé ẹ̀rí ẹ̀ ń bẹ lọ́dọ̀ tòun, kó mọ́dún fà rẹ̀ wá ká tú. Ẹ ìwọ wá ní iná ń bẹ lóòótọ́ o, ṣùgbọ́n o àní ó wọ̀ náà yẹn. Mr. Kọ́lá Adams, ẹ káàárọ̀ bàbá mi dáadáa, pé kìí sáàfáà ní ó wọ̀ náà, ọlọ́kìkí àfáà lọ́sọ̀ o. Ẹ dákun, kí ni àfáà? Definitely sìn tí n bá fi torí pé bóyá iná ń bẹ o, tí mo wá fi ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ tí mo ní mi ṣe mọ́, tí n bá ti dà àfáà mi ní wọná ẹ, orí yín ò pé, alẹ́ ẹ̀ mọ́ ń tẹ̀ ń ṣe. So tí n bá ti fi ìdí wọn lẹ́sẹ̀ bóyá lágbájá, bóyá pásítọ̀ náà sì ni, ó kó òǹdè, ó fi Jésù lẹ̀, ó wá lọ kẹ́kẹ́, ó di àfáà, kò sí iná fún un. Ẹ wá ní bo lọ́lọ́run ti sọ? Definitely Ọlọ́run sọ pé iná ń bẹ, irọ́ lẹ̀ ń pa. Ẹ kò sì ní káwọn èèyàn bẹ̀rù, kò ní kẹ́ ń tí ń jalè mọ́ jalè níbi ẹ ti ń pariwo iná iná, kò ní kí gbọ́mọgbọ́mọ mọ́ gbọ́mọ mọ́, kò ní káyà kìlà mọ́ ṣiṣẹ́. Kí wàá ní rọ́ọ̀fù tẹ́ ń pa? Gbogbo ibi tí irọ́ ti bá yé yín jẹ́ nù ẹ̀yìn àfà tẹ́lẹ̀ ìgbà sílámù, irọ́ bá yé yín jẹ́, irọ́ òfò. So nígbà tá àfà kan bá lè jáde tẹ́ẹ̀dẹ̀ takò pé àwa àfà o, àwa ò ní wọná, ẹ̀yin ni wáyé dáa nísìnyí. Tẹ́yìn bá ti já àfà, gbogbo nǹkan ló ti parí fún un. Tẹ́yìn bá ti já àfà, gbogbo nǹkan ló ti lè ṣe. Èèyàn jẹ́ babaláwo kò lóògùn lé ayọ̀ o, èmi tuntun sọ, èèyàn jẹ́ babaláwo kò lóògùn lé ayọ̀. Ó jẹ́ babaláwo nínú ẹbí, nínú ará, nínú ọ̀rẹ́, torí bá ṣe ọ́ ní babaláwo, gbogbo ayé kí lè babaláwo, torí pé ìdí babaláwo ó háì gan ló fi jẹ́ pé oníṣègùn pọ̀ ju babaláwo lọ. Ẹ lọ confirm ẹ̀, oníṣègùn pọ̀ ju babaláwo lọ. Ìjẹ́ babaláwo le gan, ó háì. Oníṣẹ̀ṣe wá pọ̀ ju tí ń jẹ́ babaláwo lọ. Tábà ti sọ pé àwọn oníṣẹ̀ṣe àwa rèé o, kinní kan o, àmọ́ mílégún, àmọ́ mọ́lọ́sùn, àmọ́ mọ́lóró, àmọ́ mọ́sànpọ̀nà, àmọ́ ọlọ́ba, àmọ́ àwọn òṣàṣọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but ìjẹ́ babaláwo n tó le díẹ̀ ni o. Tó ń tí bó tó ṣe wá le, tọ́lọ́ ń gbé iyì fún awo, tọ́lọ́ ń gbé iyì fún babaláwo, tá a jí akápò Ọ̀rúnmìlà tó Olódùmarè fi kíláàsì sí fún wa o. Iṣẹ́ olóore ó gbọ́dọ̀ wà lọ́wọ́ wa, ìbẹ̀rù Olódùmarè ó gbọ́dọ̀ wà lọ́wọ́ wa, ìfarajìn ó gbọ́dọ̀ wà lọ́wọ́ wa, òtítọ́ ó gbọ́dọ̀ wà lọ́wọ́ wa. Kí wàá là ń bá ká so ká wá sọ pé torí pé nìsín babaláwo ni mí o, babaláwo bàbá mi o, babaláwo ni bàbá bàbá mi o, ìǹdẹ́sẹ̀ èèyàn ni mí, òpònú ni yín. Ẹ pera yín láàfáà, òpònú ni yín, ẹ̀ ń tan ayé ni. Ẹni tó bá sì gbà kẹ́ ẹ tan òun ni òpònú náà, òpònú bíi tiyín náà lẹ́ẹ̀tàn, tí ọ̀rọ̀ ẹnu rẹ̀ tí ó sì jẹ́ yín, ọ̀rọ̀ ẹnu yín tí yóò sì jẹ́. Báwo lẹ́sìn sọ pé iná ń bẹ lọ́run ṣùgbọ́n ẹ̀yin ò ní wọ̀ àà? So ìjà àfà orúkọ lásán ni, ìjẹ́ babaláwo orúkọ ni, ìjẹ́ wòlíì orúkọ ni. Àìmọye awo tí ò bá sọ́ra tí ò ní gúnlé ayọ̀, tí ó sunkún kẹ́yìn. Ẹ mọ̀ ń tara yín. Káwa preach fáwọn tiwa láwọn tá a láǹfààní àti sọ̀rọ̀ báyìí, ẹ̀yin náà preach fáwọn tiyín. Kí ló dé? Bí babaláwo bá kú, awo ní ó sòkú awo, awo ní sọ̀rọ̀ lẹ́yìn awo, awo tó rí rí ò bá gbálẹ̀ tẹ́ ẹ̀ pẹ́ yẹn àfáà lẹ́ẹ̀mọ́ ló òkú ẹ̀ mọ́wọ́ ńgbà àwọn òun amọ́sálásí tí ń wá kírun, tí ń bá yín gbà àwẹ̀, èwo ń tèmi tó kó papọ̀. Ẹ ṣe tiyín, ẹ jẹ́ àwọn oníṣẹ́ àwọn ìwọ̀n yóò ṣe tiwọn náà. Kódà kò yẹ kí ó jẹ́ pé babaláwo àtàfọ́ òun sọ̀rọ̀ pọ̀, kò sí tó dà pọ̀, kódà àfibì kankan jọra, ẹ̀sìn wọn ò papọ̀, kó papọ̀. Babaláwo ni mí, àáfàá ni, ó ṣe jọra wọn, ó ṣe jọra wọn. Bàbá pariwo àìmọye àwọn àti mọ̀ ní ẹfà àwọn àáfàá yẹn lẹ̀, ọmọ wa náà ni wọ́n fi wọ́n lẹ̀. A bá tujù ní ìsìn nígbà tẹ́ bá máa ka ẹ̀ mọ̀ pé bàbá tó bí rèé, ọ̀rẹ́ bàbá tòun ní babaláwo. Ṣùgbọ́n torí pé ẹ ti gbẹ̀sìn, gbogbo yín ẹ gbẹ̀sìn ni. Ẹ̀sìn tẹ́ wá gbà ń lódorí yín rú ní òjì ẹgbọ́n lẹ́fi lè wo babaláwo yìí sí èèyàn tí kì í bá ṣe kà èèyàn tó yẹ kẹ́ ẹ sì rúrù mi ká ìwé pé ta lélẹ̀ yẹn lọ padà nù sọ̀rọ̀ nìyẹn.
Torí pé gbẹ̀sìn, torí pé mi ò ti tẹ̀lé àlá ìwọ̀n ò tẹ̀, torí n tiẹ̀ lè tẹ̀lé, n ti tẹ̀lé ànábì, torí n tiẹ̀ lè tẹ̀lé n ṣe yàn, torí pé tẹ̀lé Ọ̀rúnmìlà, ẹ̀ gba ti fá, ẹ̀ ṣe yàn, ṣé bẹ́ẹ̀ lórí? But most of people, ẹ̀yin tẹ́ wà lórí social media tí ẹ̀ ń ṣe nǹkan yìí, most of people yín lẹ monetize Facebook, most of people yín lẹ monetize YouTube yín, lẹ ń cash out. Ìní ò jẹ́ kó rí yín pé mọ kẹ́ ẹ mọ tẹ́ mọ sọ, ìní ò jẹ́ kó rí yín ó pé kẹ́ ẹ mọ tẹ́ mọ sọ, torí pé bẹ́ẹ̀ bá ti lè sọ̀rọ̀ tó heavy táyé lè gbọ́ kẹ́ ló wò pé ah, gbà kó jẹ́, àwọn èèyàn ò ní wò yìí. Kọjá pẹ́yìn lẹ́ ṣe program nísìn, bí 20 bí 30 ó ti mọ̀ wò ó, torọ́rọ̀ tí ò ní sense lórí lẹ́ sọ. Èmi ò kórìíra Islam, n ò kórìíra Christian, tó ṣe tó kàn mí, ṣùgbọ́n mọ̀ pé ọ̀nà ni mo wà. So ó kàn lè wà lọ́la kó bọ́ sórí social media kó máa ní ọmọ ẹ̀yìn ègbé ni ó ṣe iná ni ọwọ́ kémi náà mọ́ wàá sọ ti fún ọ. Kódà ń kìyà, ń kì bàbá rẹ, ń kì ìrandíran, ń kì ìrandíran léyìn. Èmi ò ní káwé ní kan mọ̀ sùn rárá o, kó sá ti mọ́ kí ìran bàbá tiwa ní o. So ẹ lọ mú ẹnu pé ẹ gbá ẹsẹ̀ ẹ kàn kúkú lágbájá ò lè mú orí mi mú. Ifá táwa kọ́, ó fi ó kọ́ wa ní ìjọmọlúàbí mọ́. Ifá ní bó sọ gbọ́n mo gbọ́n, bó ṣe mọ̀ràn mo mọ̀, bọ́lọ́rọ̀ ń sọ̀rọ̀ bí òfin lọ́ mi, mi ò ní dá sí ẹ. Ifá kọ́ wa ní ìbẹ̀rù Elédùmarè. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ nínú odù Ifá, torí wípé babaláwo torí ẹ̀ bá pé kan ò gbọdọ̀ sí ìdí mọ̀dàrú. Gbogbo nǹkan ẹ̀ máa ń pariwo ẹ̀ kíníkan kíníkan, èèwọ̀ ni. Gbogbo òfin bẹ nídìí ìlànà ìṣẹ̀ṣe tólódùmarè sọ fún Ọ̀rúnmìlà nínú Ifá tó fi kọ́ wa tá a dẹ̀ ń tẹ̀lé. So ẹni tó bá lè kù díẹ̀ káàtó, torí kò sí àti babaláwo àtàfà àti pásítọ̀, gbogbo wa la ní kùdìẹ̀ kùdìẹ̀ kùdìẹ̀, gbogbo wa la ní. Àwa òjò àfà tó ní àwọn àfà nìkan làwọn ò ní wọná, torí pé gbogbo ohun tí wọ́n ń pè ní kinní kan fi Lárúbáwá sọ pátá, àwọn làwọn kọjá. Bílùú ò bá tòrò, àwọn làwọn ó dàrú dìlú. Bílùú ò bá ṣe gbá, àwọn làwọn ṣe báyìí. Bílùú ò bá ṣe kinní kan, àwọn làwọn. Ẹ rí i pé ìròrí yẹn ti jìnnà jù. Tó bá padà yá kọ́dún tó parí, ẹ rí i pé àfà yóò sọ pé kò sọ́lọ́hun, yóò bá débi kò sọ́lọ́hun. Níjó bá sọ, màá mú fídíò rẹ̀ wá. Ẹni tó fi sọ pé àwọn ń ta àwọn ò wọ náà o, sí ní táwa sì mọ̀ pé kò sí ti ń jẹ́ ná. Ṣé wọ́n mọ̀ pé wọ́n fi ń tàn yẹn ni? Ó tún wá ń bílé àwọn àfa ẹgbẹ́ ẹ̀ léèrè pé ẹ lọ mú ibi tí Ọlọ́run ti sọ pé àwọn àfa àwọn ò wọ̀ náà. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ rándanrandan ni? Irú rándanrandan ni àfa òní mosquito net náà ṣe yìí. Àfa Akim oní mosquito net ni wọ́n ṣe yìí. Ẹ̀ ń bá yàn sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ ọ̀rọ̀ káyín láde bíi wípé ẹ̀dẹ̀ kíní wọ́n fi kíní nkọ́rùn bíi nẹ́ẹ̀tì táwọn obìnrin máa ń ta, tó fi máa ń ṣe kíní ẹ̀fọn yẹn, mosquito net, ẹ ti mọ̀ ó ló jọ ní o, bóyá sọ ni èmi ò mọ̀. Wọ́n kàn mú, wọ́n kàn tú, ó tóbi báyìí, ó fẹ́ tó orí èèyàn méjì, wọ́n sì gbé kalẹ̀, wọ́n sì di kúkú. Ah, baptize, ó sì di kúkú mẹ́wàá tẹ́lọ́lọ́run kò lè dàbí mọ́. Àbá ojú yìí ti bàjẹ́. Ṣé pé ìmọ̀ ń ka yín la? Ifá ní ká gbẹ́gi sóńsó ká fi gún mẹ́ni, ká wá gbẹ́gi sóńsó ká tó lọ fi gún mẹ́yẹ. Ifá ní tí bá ń dun mẹ́ni, ká ti mọ̀ pé ń dun mẹ́yẹ náà. Àwọn ọ̀rọ̀ tí Tayọ́lọ́ ń sọ tẹ́ ẹ ti fòbóde pòròpòròpòròpòrò, gbogbo yín jáde, àti nílá yín, àtàgbà yín, àti kékeré àti kékeré, gbogbo yín wà ní làákàyè, gbogbo yín ti fò jáde gbòdògbòdò. Ẹ ti ń fèsì. Ẹ wo ọjọ́ tẹ̀yìn ti ń sọ times 100 rẹ̀ sáwọn oníṣẹ̀ṣe. Ẹ wo ọjọ́ tẹ̀ ti ń sọ, ẹ wo ọjọ́ tẹ̀ ti ń sọ. Àmọ́ rẹ nìkan, àmọ́ sọ nǹkan kan, àmọ́ sọ nǹkan kan. Fídíò kan tẹ̀ mí lọ́wọ́, àáfàá kan ẹ̀ Jamiu Adégún àbí kí ni wọ́n ń pè é, ó lo fọ́nrán kan níbi tó ti ó lóun sọ ọ̀rọ̀, ṣùgbọ́n ó ti sọ ọ̀ràn, ọ̀ràn ti sọ, ó ti wá dáràn. Ẹ tó bá tásìkò gbogbo àgbáyé ẹ rí wípé ó ti dáràn. Èyí ń Ustaz Jamiu Adégúnwà. Ẹ kí ló sọ? Ó ní mo rọ́ọ̀rẹ́ kan, mo rọ́ọ̀rẹ́ kan, àwọn jọ pàdé, ẹnìkan wá fẹ́ gbà kí n gé kúrú.
Ó wá ní ó lo òun wá mẹ́ni wọ́n sanwó Mẹ́kà. Ẹni yẹn babaláwo ni hánrán, ibi tó ti kó bá rẹ̀ nu. Babaláwo ni hánrán, babaláwo ni hánrán. Àwọn adébẹ̀ wá ní àáfà olè ní ọ̀fẹ́ gbá ni òun máa ń tẹ́ lò yìí, òun mọ̀ náà ń pè òun ò ṣeré o. Èèyàn làwọn máa pa, làwọn á wá yọ ọkàn ẹ̀, àwọn á parí iṣẹ́ ìmọ̀ṣẹ́ kan, yóò wá fi mogi. Ẹ gbọ́rọ̀ yẹn, èèyàn làwọn máa pa, wọ́n wá yọ ọkàn ẹ̀, wọ́n wá parí iṣẹ́ ìmọ̀ kankan, yóò wá fi mogi. Ẹ gbọ́rọ̀ tó sọ. Ẹ Jamiu àbí kí wọ́n ń pè é Sadégúnwà náà ni máa ń lo gi etí báyìí, máa ń wé borùn, ìborùn ló ń tiẹ̀ fẹ́ máa ń wé, yóò aṣọ kọ́ ẹgbẹ́. Ẹ gbọ́rọ̀ yẹn, àfi kí ó lọ provide babaláwo tó jọ jókòó papọ̀ yẹn tó sọ wípé èèyàn òun mọ̀ ń pa ẹ̀. Ẹ gbọ́ o, òun mọ̀ nípa ẹ̀, èèyàn làwọn ó pa. Definitely ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sọnù tán jí gbé, wọ́n ti lò wọ́n. Wọ́n gbọ́dọ̀ béèrè irú àwọn tẹ́ ẹ ti fi èèyàn ọkàn wọn tẹ́ ẹ ti fi ṣe òmọ̀ fún, tẹ́ ẹ ti fi ṣe òmọ̀ fún, torí babaláwo ò lò ó. Níbo la kọ́fádé kí babaláwo tó mọ jẹ́ babaláwo? Ó fi àyè lẹ̀, ó kọ́fá láti èjì ogbè dófun sẹ́, láti èjì ogbè dí òfun sẹ́. Àìmọye obìnrin tó kọ́fá ò ní bọ́ọ̀rọ̀ kankan wá, kọ́dà kan mọ̀ rí ọrí tán bá dáfá nínú odù ifá ni wọ́n ti sọ. Kì í ṣe pé wọ́n mọ̀ ní wọ́n á máa wòkè wọ́n láì gbọ́fá láwọn wòkè fòsì ń para. Nínú odù ifá tí babaláwo bá kọ́, ìgbà náà wọ́n máa kì wọ́n ní agbọ́nsẹ̀ fáyalé agbẹ́yìn kù ló mọ iye odù tó wù agbọ́fá tìbí tiran. Kì í ṣe nípa ògùn bí kò ṣe nípa pé ihun tí babaláwo yìí kọ́, ẹni a sọ fún pé Ifá sọ pé báyìí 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 nífá wí, gbólógún ọdún láyé yóò ṣẹ. Ìgbà tí ó ṣẹ láàmú yóò ṣẹ. So ẹ mọ̀ dára yín láàmú. Ẹ worú gbólóhùn yẹn, irú gbólóhùn yẹn ìbàlórúkọ jẹ́ ló jẹ́ fún àjọ babaláwo. Nígbà tó ní ó tún sọ, kò sọ pé àáfàá ẹgbẹ́ ẹ̀hún mọ́, ó ní babaláwo ní hánrán. Ṣé mi ò dá nǹkan kan mọ̀ wá dé kóòtù ni? Bó ṣe jẹ́ babaláwo ẹni yẹn wọ́n fẹ́ rí, tán bá rí babaláwo ní bẹ́ẹ̀ ni kán dẹ̀ bí léèrè àwọn èdè tó bá ti yege, ẹ̀hẹ́n, bóyá babaláwo ni ọwọ́ wá tẹ̀ ọ́. Tó bá ti wá jẹ́ babaláwo, ọkàn èèyàn tẹ́ ẹ mọ́ yọ fi sùn mọ̀ bó ló ṣe jẹ́, yóò wá bẹ̀rẹ̀ wàhálà. So tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ má máa dá ọ̀ràn kẹ́ ẹ sọ pé ẹ̀ ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ń tẹ́ ẹ bá ti lè sọ láti fi ba ìjọmọlúàbí èèyàn jẹ́, ẹ careful, ẹ careful, ẹ ṣọ́ra ń bẹ̀. Irú eléyìí níṣẹ́ ti dáná. Ẹ wá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tẹ̀yìn ti ń sọ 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 ilé ìsọ̀rọ̀ ẹ̀yìn ẹ lọ́fọ̀lọpàá mú ni. Àìmọye ọ̀ràn tẹ̀yìn ń dá tí wọn ò tí ì bójú wo bẹ̀ tẹ́ ẹ dá ọ̀ràn tẹ́ ẹ dá, because àjọ babaláwo wọ́n lẹ́tọ̀ọ́ àti béèrè lọ́wọ́ rẹ pé, lọ́wọ́ àfáà náà wípé níbo ní babaláwo tó pè babaláwo yẹn wà. Ó tún wá fi kíní kan parí ẹ̀, ó láwọn jọ lọ Mẹ́kà. Àá àá tó lọ ta fáńbẹ̀ ni àbó lọ ta lẹ̀kẹ̀ dí ìbà ẹ́. Mo fi ń pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwùjọ, tẹ́ ẹ jẹ́ olórí olórí olórí, ẹ bí àfáà yìí, ẹ pé bóyá Jamiu Adégúnwà náà ni, bóyá òun sì kọ́, ẹ bí ẹ pé ẹ pé ẹ fẹ́ kó mú babaláwo tó jọ lọ Mẹ́kà yẹn tó sọ pé èèyàn làwọn ń pa. Kí ló dé tó yẹ pé gbogbo ìgbésí ayé yín ìfi bí kẹ́ ẹ fi bà orúkọ èèyàn jẹ́lẹ̀ dúró sí? Níjọ́ ẹ̀sìn tí ń ṣe Islam ọ̀wọ́n ọ̀gá, níjọ́ ẹ tí ń bà á jẹ́ Islam ọ̀wọ́n òkú òlójú kan. Ẹ wá ní àáfà babaláwo hánrán tó lọ Mẹ́kà, ẹ wá ní mi ò ṣe rí o, ṣùgbọ́n mo mọ̀ ń pa ẹ, mo mọ̀ ń pa ẹ, èèyàn la máa mú, a máa wá yọ ọkàn ẹ. Gbọ́rọ̀ lẹ́nu àáfà. Wọ́n sì jọ jókòó, wọ́n sì jọ jókòó ẹ́. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wọn yìí, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ gbé yẹ̀wò. Ẹ rí i pé ìbàlórúkọ jẹ́ ni láti jẹ́ pé kí gbogbo ayé mọ̀ wípé babaláwo ní ṣe nǹkan kà, babaláwo ní pààyàn, àìpààyàn bọfá, àìpààyàn bòòṣà kankan, àìfìyàn sóògùn owó. Níbo la làwúre dé? Níbo la ṣèmùlẹ̀ dé? Níbo la dáfọ́tà arúgbó dé táwọn sọ pé èèyàn ló kù táwọn lò níbo? Ṣùgbọ́n torí pé olórí burúkú ló pọ̀ nú ẹ̀yin ìjà àfà, ẹ sáfẹ́ wá láti tarnish image, but ọ̀kọ̀ọ̀kan lẹ́mọ̀ rẹ̀ wọ̀nyí o.
Ìgbésí ń jẹ elégbò nísìnyí, ayé òrí o. Elégbò ti bẹ̀rẹ̀ sí ní jẹsin. Elégbò bá wá jẹsin báyìí, ẹ máa pariwo ẹ̀yin wọ́n mọ̀ sí kinní kan, jàgídíjàgan wọ́n pọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó náà sọ. Babaláwo tó lọ Mẹ́kà, Mẹ́kà, ó wá lọ ń píríṣì òmọ̀ tí wọ́n fi ọkàn èèyàn ṣe. Ẹ gbọ́, ẹ̀yin awo, òmọ̀ tí wọ́n fi ọkàn èèyàn, ọkàn èèyàn, ah ah, kéèyàn sì bímọ, kó sì wọ́mọ rẹ̀ tí kẹ́ẹ̀tì ti gbé, kẹ́ẹ̀tì lá ọkàn rẹ̀, kẹ́ẹ̀tì fi so mọ̀ torí kíni? So irú àfáà yẹn, ó yẹ kẹ́ ẹ sú ẹ̀, ó yẹ kó provide, kó ètè wá lọ́ọ̀yà gidi kó lè gbé lẹ́jọ́, kó wá provide babaláwo yẹn. Òun ò ní problem, òun sọ ni babaláwo tó mọ̀ ń pa ẹ̀yẹn tájọ wà Mẹ́kà, tájọ lọ, kó provide ẹ̀ fún yín. Bóyá tẹ́ bá ti ń gbègbèsè báyìí, àfọ̀mọ́ wáyé, àwo lè dé àwo mọ̀. Àwo tó lọ Mẹ́kà tí wọ́n lọ ń píríṣì iṣẹ́ tó ń fọkàn èèyàn ṣe, ọkàn èèyàn, láì sọkàn ewúrẹ́, láì sọkàn àgbò, láì sọkàn màlúù, ọkàn èèyàn, human being, ọmọlúàbí. Àá, wáyé tẹ́ dájú? Kí ló dé tẹ́ dájú? Gbogbo yín, ẹnu òsì lára yín rí sẹ́yìn nìkan lórí social media ni. Ọjọ́ wo lẹ ti ráwọn àwọn pásítọ̀ kan sí orí burúkú tẹ̀yìn àfà tẹ́ ìpèrè ayín láàfà ń ṣe lórí afẹ́fẹ́ yìí? Ọjọ́ wo lẹ ti rí? Ọjọ́ wo lẹ ti rí? Nígbà táwọn ò ṣe, ẹgbẹ́ kọ́ ní ṣẹ̀ṣẹ̀ takù wọn, ẹgbẹ́ kọ́ ní ṣẹ̀ṣẹ̀ mọ́rọ̀ wọn wá. Ẹ́ ẹ̀yin tẹ́ ẹ jó lórí àwọn tó bá yẹ kẹ́ ẹ gbégbèsè lé lórí, ẹ jọ̀ọ́ gbàgbàgbàgbà. Ẹ̀yin olórí olórí, àwọn wọ̀nyí wọ́n ti fara káásá ọlọ́dẹ. Ẹ́ wọ́n ti fara káásá ọlọ́dẹ. Ẹ jẹ́ wọ́n mọ̀ wípé ìbàjẹ́ tí wọ́n ń ṣe, ẹ̀wọ̀n ni ó máa rán wọn lẹ́yọ kọ̀ọ̀kan, one by one. Ìbàjẹ́ ọ̀rọ̀ asọ́dùn káyé lè wà ńbẹ̀, àwọn èèyàn pé bìbà wọ́n ṣe àwọn máa ń pẹ́ ẹ́ kẹ́ ẹ má lè gbérú ẹ̀. Ẹ wo ọmọ, ẹ wo àwọn èèyàn láyé òde òní, ẹlòmíì ó kàn lọ, kò ní wọlé, wọn ò ní rí mọ́, wọ́n ti gbé, wọ́n ti fọkàn rẹ̀ sùn mọ̀, wọ́n wà lọ sòkú ẹ̀ gbó. Nígbà bá pọ̀ dídí èèyàn tẹ́ ẹ yọ kàn, kí ló kù? Tẹ́ ẹ yọ ọkàn ọkàn, ó yẹ kírú rẹ̀ ó ti wà lẹ́wọ̀n láì provide ẹni tí babaláwo tó mọ̀ ń pa ẹ̀, ó yẹ ó wà lẹ́wọ̀n ni. Bàbá tó ní owó dòó tì wá, ìlọsíwájú rẹ̀ yóò dé bá wa. A ó rí ànágbà ẹ bá wa pín ètò yìí. So ẹ̀yin àáfàá, ẹ ronú yín kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Kò tí ì dìjà bí kò ṣe wípé ní tó yẹ kẹ́ ẹ ṣe ìní kẹ́ ẹ ṣe. Ẹ gbájú mẹ́sìn yín. Tẹ́yìn náà bá ti gbájú mẹ́sìn yín, àwọn tó kù, àwa tó kù náà fi yín lẹ̀. Ta lọ́lọ́run fi yín lọ́rùn lẹ̀? Àwa tó kù náà fi yín lẹ̀. Ẹ́ kòsòrò kòsòrò kòsòrò, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ó wá gbogbo mọ́ yín lára. Àwọn àbáyọ mọ́ ní ẹ má fún wọn lésì, ẹ má fún wọn lésì, ẹ fi wọ́n lẹ̀, ẹ má fún wọn lésì, ẹ fi wọ́n lẹ̀. Àá tí yín wá ta sí. Babaláwo tiẹ̀ wá jọ yín lójúmọ́, ẹ wá dígbà kólẹ̀ lọ́dọ̀ yín, kólẹ̀ lọ́dọ̀ yín. Bàbá tó ní ó dò tí wá, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹlẹ́bọ̀rú ẹlẹ́bọ̀ ẹlẹ́bọ̀ ṣiṣẹ́, bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ wò wá, adúpẹ́ lọ́wọ́ yín. Brother mi Kọ́lá Adams, thank you very much. Bàbá tó ní wá yóò bá wa ṣe o. Olúyẹmí Awúlàdé, Fádàrí Adéníyì, gbogbo yín pátápátá ni mo kí yányán porogodo. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, eré máa tó wa lọ́wọ́, a ò ní ṣiṣẹ́ o. Yèyé Ajé Ọmọlọ́lá, mo kí yín. Joy Adésànyà, Ahmed Ọlábàmíjì Balógun, Èjì Kúnmi Fádọ̀tún Owólabí, gbogbo yín pátá mo sì kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. A kú ìmúra ọdún Ifá àgbáyé Òkè Ìtasẹ̀, Òkè Ìtasẹ̀ tí ọdún yìí. Àròlé TV, Adéọ̀sùn, Abdulsemi Abubakar, gbogbo yín pátápátá mo appreciate yín. Sakiru Ọdẹ́bọ̀dé, gbogbo ẹ̀yin tí mo rórúkọ yín nìyẹn. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, a ò ní dẹni àná, ìlọsíwájú máa tó wa lọ́wọ́, gbogbo wa pátá a ó ṣe rere. Ẹ̀yin tọ́rọ̀ kàn tẹ́ ẹ jágbàgbà tó bá yẹ kẹ́ ẹ bá wa dìde sí a trust yín. Ẹ̀yin àjọ alárabà lárabà lárabà, a fẹ́ kẹ́ ẹ wádìí arákùnrin yìí. Ṣé babaláwo lẹni tó sọ lóòótọ́? Ní tá a fẹ́ kẹ́ ẹ wádìí nìyẹn. Yàrá àáfàá yẹn ò ṣe nǹkan kan fún wa, àáfàá yẹn ò ṣe nǹkan kan fún wa, ẹ kò ṣe nǹkan kan fáwa. But ẹni tó pè ní babaláwo tí ó ní ó jókòó báyìí, èmi náà jókòó báyìí, definitely wọ́n mọ́ra wọn. Kó wá sọ ibi tí kinní yẹn wà nù fá fún wa, ibi tá a ti ń fi ọkàn èèyàn, ọkàn èèyàn tá a ti fi ń ṣe òmọ̀, kó wá sọ, kó wá sọ. Tó bá ti sọ, tó bá yẹ tẹ́ bá ti kàn án, tó yẹ pé ó provide ẹni wájú babaláwo lóòótọ́, ẹ mọ̀ wípé yes, agbára yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fi kélé òfin gbé láti fi kó àwọn babaláwo tó bá kù lẹ́gbọ́n tí wọ́n ń ṣerú ẹ̀. Tí ẹ bá sì ṣe babaláwo, Ẹ̀pẹ́ kò tí ì dìjà àti ìdájọ́. Èmi ò tí ì sọ pé babaláwo kọ́, babaláwo ni. No, bọ̀tí bí tí kọ́kọ́ bàjẹ́ ìnípò lọ Mẹ́kà. Nígbà babaláwo bá fi gbó falẹ̀, tí babaláwo fi òkè tasẹ̀lẹ̀, tí wọn ò lọ, tó jẹ́ pé Mẹ́kà ló wá kàn tó lọ Mẹ́kà. Mẹ́kà yá lọ mọ́ dìmọ́ òkúta, bí àwọn kan ṣe dìmọ́, yóò mọ̀ lọ́ mọ́ dìmọ́ òkúta, àbí ọ̀ọ́ ajẹ́pọ̀ oríire òpé nù, oríire òpé, orí awo ohun òpé nù. So ẹ pé ẹ jọ, ẹ̀yin bàbá yìí, torí wípé ẹ ń bẹ irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá sí mọ́, kí ni ó ṣẹlẹ̀? Ọba tó nílé ayé ò dúró tiwa, gbòrògbòdò ayé ò nílò fún wa.